Àràgbá yàmúyàmú
Ṣóun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Ẹ wo, ẹ jẹ́ kí a kì í pẹ̀kú dédé àsìkò yìí. Ajá àlùfẹ́.
Bàbá.
Ah, ah, ẹ fẹ́ mọ sí DJ Babs.
Cha
Ah, ẹ wò, tẹ́ ẹ bá ṣe bàbá ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́ ẹ bá ṣọ́ra, gbogbo àwọn nǹkan tí DJ Babs máa ṣe lẹ́ṣẹ̀ lórí ètò yìí.
Èmi wò pé kí n lọ gbọ́n bí DJ Babs ṣe máa ń sọ̀rọ̀, wọ́n á lè rò pé DJ Babs ni bó ṣe máa ń tawọ́ sí wọn, wọ́n lè tawọ́ sí mi.
Ah, ah, ìjọba tẹ̀ fẹ́ tawọ́ sí yín, ebi wọn á tawọ́ sẹ́yìn lọ́tọ̀ ni. Ṣé DJ Babs wá ṣe irú tẹ́ ṣe?
Àwọn òótọ́ ni.
Àbí ṣé abẹ́fẹ́?
Ah, irọ́ irọ́ irọ́.
Ẹni?
Ẹ má sọ délẹ̀ rárá rárá, mi ì lè ṣe.
Àbí ẹni?
Irọ́, mo yọ̀ǹda.
Ẹ wulẹ̀ fẹ́ ká tí ì sọ nílẹ̀.
DJ Babs ló ní.
Ah, tó ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, a kì í káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yìí ìpè iléeṣẹ́ QH Radio Studio, ibẹ̀ làwa yìí o tí a ti ń kàn sí yín. Ẹ kí gbogbo àwọn aráalé náà àti àdùfẹ́ kán lè mọ̀ pé a ti dé sórí ètò tó ní tá a gbé wá. Ẹ gbáǹkọ́ gbé ni. Ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pé a ti dé.
Ẹ kúlé làǹkárá lé ẹ̀rọ wá làǹkérò ọ̀nà ẹ̀kúṣẹ́ làǹkárá ọkọ̀ gbogbo lé pátápátá ńlá kí o pé a kú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta, a tún ti dé àti balẹ̀ gùdẹ̀ sórí ètò yín, ètò wa, ètò Current Affairs apá kìíní fún tọjọ́ ajé tòní.
Àdúpẹ́.
Ó ti balẹ̀ gùdẹ̀, ó ti gorí igbá. Ẹ̀wọ̀n kan fìdílé kẹ́ máa bá wa lọ. Ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Center.
Ìlú wo lẹ fẹ́ gbé wa lọ lórí ewì tọ̀sán yìí?
Ẹ já máa lọ Ìbàdàn.
Again?
Ìbàdàn yẹn, ọjọ́ Monday, ẹ já máa fi Ìbàdàn ṣọwọ́.
Ẹ sáfẹ́ gbowó lọ́ọ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni, ẹ já máa fi Ìbàdàn yẹn ṣọwọ́ Monday.
Ẹ̀yin Ìbàdàn, ẹgbọ́n ṣé bẹ́ẹ̀ ni àǹtí Àdùfẹ́ nìbàdàn ló máa ń fáwọn lówó?
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn ni o.
Ẹ sì bílíf pé Ìbàdàn sì tún máa sanwó ẹ̀.
Ah, Ìbàdàn wọn máa fún mi lówó dáadáa.
Ọ̀ya. Ọyẹ ẹjọ filé gbà yẹn. Now, ẹ̀yin tẹ́ bá jẹ́ ọlọ́jọ́ bí, ẹ̀yin tẹ́ ti ṣe torí àwọn èèyàn kan ti gbé ọjọ́ bí tiwọn fún àǹtí Àdùfẹ́ fún September, wọ́n dẹ̀ ti deliver ẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Akímọ́mi wa ẹ̀ pé wọ́n kú ọjọ́ bí, ẹ̀mí wa ṣe púpọ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin tó ṣẹ́kù tó jẹ́ pọ́jọ́ bí tiyín náà September yìí ni, bóyá ọkọ, ìyàwó, bàbá tàbí ìyá tàbábúrò tàbọ̀rẹ̀ àbáwọn ọmọ yín ló fẹ́ ṣọjọ́ bí, ẹ kàn sáǹtí Àdùfẹ́ kán bá yín fi oríkì láti fi gbé ọlọ́jọ́ bí lárugẹ. Àwọn bó ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ September, ẹ tètè gbòrí jáde. Ọ̀yá, ẹ já lọ sí Ìbàdàn náà.
Bí babaláwo bá jí àforíbalẹ̀ fún Ifá o, bí oníṣègùn bá jí àforíbalẹ̀ fọpẹ́lẹ́, báwa bá ti wájí àjùbà fọlọ́dùmarè ọba tó dá wá sí. Olódùmarè làwọn foríbalẹ̀ fún o, akọ́dá ayé ọba mi àrẹ̀mọ̀nú àwọn ọ̀run, gbanigbani tí ayé máa ń sáyé, olókìkí gbogbo àgbáláyé o, ẹnìkan ṣoṣo tí ń milẹ̀ kìjìkìjì, ẹni tí gbogbo aráyé ń wárí fún, gbogbo àwọn áńgẹ̀lì ń forí balẹ̀ fọlọ́dúnmarè ọba. Àwa kí ọ wípé kábíyèsí o, kábíyèsí Olódùmarè ọba mọ̀rímọ̀rí, ọba tó mọ̀rí gbogbo ẹ̀dá ènìyàn.
Àdúpẹ́.
Ọ̀yẹ̀yẹ̀ tí ìyọpọlọ ẹ̀ dáwọ́, kábíyèsí Olódùmarè ọba. Àwa kí gbogbo lé o, àkí gbogbo lé pa àtúntì dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs apá kìíní ti balẹ̀ gùdẹ̀, ó ti balẹ̀ gùdẹ̀ sẹ́tì gbọ́ yín kẹwàá kan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo ọmọ Ìbàdàn tí bá wà ń bẹ nínú ilé, Gbogbo ọmọ Olúyọ̀lé tí bá ń bẹ nínú ilé. Ẹ wá máa gbọ́ bí wọ́n ti ń kéèkì lé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ìbàdàn mẹ́sì àgọ́ nílé Olúyọ̀lé. Ìlú Ògúnmọ́lá alágbálá yàyà yàyà ní ìlú Ìbíkúnlé olódògbò kẹrin lójú ogun. Ìlú Látọ̀sà, Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n kéré kílẹ̀ àwọn bàbá àtọ́bí ní ọmọ. Omi ẹlẹ́yẹlé lèyí sí tẹrù tọmọ ń pọ̀ mu àṣejìrẹ́ kọ́ àṣejìrẹ́ lómi àbúmọ̀ àbúwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ìbàdàn yẹn bá ní sọ̀rẹ́ àìmúnilọ sójú ogun nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ ọmọ gangan ni ọmọ kẹ́ẹ̀mí òjò tọ́ya. Mo ní ẹ má ṣe gbé mi fọ́yà gọ̀nàpọ̀ ẹ̀yìn mi òjò tó sà, ẹ má ṣe gbé mi fọ́sà aláwẹ̀. Ọpẹ́ ike ọ̀hún wádìíkẹ́ àmúṣe ẹ̀yẹ nínú ilé àwọn bàbá àtọ́bí yín ní ọmọ gangan ni Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ ajẹ́ ìgbìjẹ ìrosùn, ọmọ àfi ìkarahun fọ́rí mu, ọmọ àjọrọ̀sùn ni wọ́n kọrí kílẹ̀ àwọn bàbá àtọ́bí yín ní ọmọ lóòní mo rí bá, lóòní mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ gangan ni. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kọ tàbí kejì ni, ẹ kọ̀ sí wa nílé iṣẹ́ QH Radio, ọmọ bá yín kéèkì lé bàbá àti yẹyẹ ètò bí yín ní ọmọ. Ǹjẹ́ bọ́ bá wá bí yín o, wọ́n bá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí tó ń bẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòhùn tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòhùn tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QH Radio International Center lèmi kúkú ń ṣe.
Àdúpẹ́.
Olùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn ìgbà tí gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹ má gbàgbé gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí ẹ tètè gborí wọlé. Ẹ̀yin tó jẹ́ pé ọjọ́ bíi tiyín bóyá nu September yìí ni, àbí bóyá ẹ fẹ́ ṣọjọ́ bí yẹn fún ẹni tó jọmọ September tẹ́ ẹ̀ kàn fẹ́ fi ṣe birthday surprise fún, ẹ kàn sí àǹtí Àdùfẹ́ láti bá yín ṣe. Tó ìpolówó iléeṣẹ́ Renix, ìyẹn Renix Connect, ìpolówó tiwọn òun la fi máa bẹ̀rẹ̀ gbogbo ètò báyìí. Lẹ́yìn ìpolówó yẹn, a máa wá bọ́ sínú agbami ètò. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá. Fún ọkùnrin tó wáyàwó àbóbìnrin tó ń wá ọkọ, ẹ kàn sí wọn léṣe Renix Connect. Ibẹ̀ ni wọ́n ti máa ń connect àwọn èèyàn. Ẹ já gbọ́ polówó, ẹ kú kalẹ̀.
Hey, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 12 o. Tó bá ti rí ẹni tọ́kàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan Ọ̀rẹ́ ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí. Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí a sáré fún yín ní phone number eléyìí tí ẹ lè fi pè wọ́n ní iléeṣẹ́ Renix Connect. Nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè báyìí, aláṣẹ àtúndà iléeṣẹ́ Renix àwọn gangan náà máa gbé: +1 346 716 1815. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 346 716 1815. Lẹ́ẹ̀kan sí: +1 346 716 1815. Bí o ṣe jẹ́ nìyẹn. Apá abita àti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́nìí, ẹ̀yin èèyàn, àfi kẹ́ ẹ bá wa dá sí o. Àwọn ọmọ Ìkòròdú ti ń yarí o. Àwọn ọmọ Ìkòròdú, wọ́n ti ń yarí o. Ọ̀nà ibi tí wọ́n dẹ̀ ń yarí sí, ó jẹ́ nǹkan tó jẹ́ kó fẹ́ tini lójú díẹ̀. Ṣùgbọ́n kó tó di pé a máa wọnú ẹ̀, ẹ jẹ́ ká sáré kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ká kí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn tó yẹ pé àwọn gangan ni wọ́n jẹ́ QH Radio. Ká lórí ọ̀fẹ́ yìí ká fi kí Mr. Seun láti Agége, Jagun Jagun one, Mrs. Susan Ogunaike láti California, ẹ káàbọ̀. Àǹtí Òrékè Erelu QH Radio, ẹ káàbọ̀ sórí ètò. Mr. Benjamin Gbógunmi tiwa nìkan ṣoṣo, ẹ káàbọ̀ sórí ètò yìí. Àwa kí Mr. Ọlá láti Amẹ́ríkà. Mr. Ọlá, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n tiẹ̀ ti kí wa, wọ́n ní àwa nìyẹn o. Mr. Ọlá, ẹ káàbọ̀ sórí ètò sà. Bákan náà la kí Evangelist Stephen láti UK, ẹ káàbọ̀ sórí ètò sà. Ambassador láti South Africa, a kí ìpè, ẹ káàbọ̀ sórí ètò, ambassador. Mr. Azeez Ọlámilékan láti Libya, ẹ ṣeun, ọmọ jagun nìyẹn. Adẹ̀kí ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹnjìnìà Akínọlá, pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí àǹtí Adéníkẹ́ láti Chicago, àǹtí Níkẹ́ láti Chicago, akí pé káàbọ̀ sórí ètò. Bákan náà la kí mọ́mí wa ìpè wọn káàbọ̀ sórí ètò yìí. Mọ́mí wa Mrs. Fúnmi láti New York, ẹ káàbọ̀ sórí ètò mọ́mí, ẹ ṣeun tó, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Ǹjẹ́ kó tó di pé a máa lọ sórí ètò, ẹ jẹ́ ń wo apá kejì àtàwọn tó ti wà ń bẹ̀ àtàgbà. Ok, mọ́mí wa ti gbàgbà ìwọlé. Akí mọ́mí wa Chief Mrs. Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, ẹ káàbọ̀. Adẹ̀kí Mrs. Sherifat Bọ́láńlé Oyèlẹ́yẹ láti Canada, ẹ káàbọ̀ sórí ètò yìí. Tó àti àdìfẹ́, ọ̀rọ̀ àwọn ọmọ Ìkòròdú la gbé wá. Àwọn ọmọ Ìkòròdú, wọ́n mọ̀ náà ń bínú.
Wọ́n láwọn bínú.
Ẹ yóò rò pé ta Ẹ yóò rò pé ta ni wọ́n ń bínú sí?
Ó tó kọ́ bínú. Ah, wọ́n lè máa bínú sáwọn anti justice, ó tó kọ́ bínú.
Ah, ewu lẹ̀ yẹn ń sọ.
On the 11 dẹ̀ tún ti dé tán.
Ah.
Ọ̀túnla wọn wà ní bínú, wọ́n á bínú ẹjọ́ bínú aláàjì o.
Ibi tẹ́ gbọ́rọ̀ ló yàtọ̀.
Ah.
Wọ́n bínú sáwọn anti justice o, àwa tá à ń béèrè justice gan-an ń bínú sí.
Ah, bíi tìbò lè bínú sí wa.
Ẹ mọ̀ rò pé kí Ẹ mọ̀ rò pé kí ni máa láṣẹ fáwọn.
Àbí torí àwọn là ń jà fún wọn, ò tún wá lè bínú sí wa.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, Mo fẹ́ kí ẹ bá wa fi ọkàn bá ọ̀rọ̀ yìí lọ bá ṣe ń lọ yìí. Ìmọ̀ bóyá ẹ rántí ọ̀rọ̀ kan. Ṣé ẹ rántí pé ń jò ní a treat ọ̀rọ̀ kan nípa ipa àwọn ọ̀dọ́ Ìkòròdú, wọ́n làwọn fẹ́ celebrate ọdún kan Mohbad?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rántí?
Wọ́n làwọn fẹ́ ṣe 1 year Mohbad.
Tí wọ́n làwọn fẹ́ ṣe 1 year.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n làwọn fẹ́ tẹ vest. Àwọn fẹ́ celebrate àti fìlà tọ́lọ́fẹ́ ni.
Àti fìlà tọ́lọ́fẹ́ ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn go against ẹ̀, ipò ọmọ tí wọ́n ti sin kò yẹ kán lè láwọn fẹ́ ṣe 1 year remembrance pé because justice ló wà níwájú.
Tí wọ́n ti sin, bẹ́ẹ̀ni. 1 year. Ló wà wájú, bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ará Ìkòròdú tó ti jáde padà, wọ́n ní kí ni nǹkan tí àwọn bàbá Mohbad, wọ́n ní kí ni wọ́n mean tí wọ́n fi lè sọ àyè àwọn tó lọ mọ́ o, ẹni tó lọ mọ́, wọ́n ní kí lẹ́ni tó lọ mọ́ mean.
Ìyẹn bàbá ọmọ.
Bàbá ọmọ, wọ́n ní kí ló mean tó fi máa sọ pé káwọn ọmọ jáde celebrate Mohbad? Wọ́n ní number one, ṣe bígbà tí Liam pé ọdún kan, wọ́n ní ṣe bí Wùmí celebrate, wọ́n ná pẹran, wọ́n pa màálù, wọ́n jójójójó débi pé wọ́n làágùn. Wọ́n ní Wùmí gan tó máa mú orin Mohbad tó gan tó kọ́kọ́kọ́kọ́kọ́. Wọ́n ní kẹ́ ṣì yẹn lé ní ìyá Mohbad fúnra ẹ̀, wọ́n ló wà ń bẹ̀. Wọ́n ní wọ́n jọ celebrate ọdún kan Mohbad. Wọ́n ní ṣé Mohbad ti wọlé ní gbogbo àsìkò tí wọ́n ń celebrate ẹ̀ yẹn?
Celebrate.
Wọ́n ní kò tí ì tọdún kan, Mohbad ò tí ì wọlé. Wọ́n ní bàbá Mohbad ń lo mọ́tò. Wọ́n máa sọ̀rọ̀ níbẹ̀. Wọ́n ní kò tí ì pọ̀dún kan, bàbá Mohbad ṣe orin fún Mohbad.
Ẹ jọ, ṣé orin tó ṣe ẹ mọ bá ẹ mọ bọ́ra yín lọ o.
Now, wọ́n ní dídí ẹ̀, àwọn á rò pé kí wàá ní nǹkan tí bàbá Mohbad àti gbogbo àwọn tó ń béèrè fún justice, kí ni nǹkan tí wọ́n lè sọ pé ó dé tí wọ́n fi lè sọ pé káwọn ọmọ gbàlù, káwọn ọmọ jó tó bá ti pé ọdún kan, káwọn ọmọ celebrate Mohbad? Ah. Wọ́n ṣàkà gbogbo ẹ̀ sílẹ̀ lọ. Wọ́n sọ̀rọ̀ pa birthday Liam, wọ́n sọ̀rọ̀ pa bọ́ ṣe jó, bọ́ ṣe pa màálù lásìkò birthday Liam. Wọ́n ní ìyá Mohbad ṣì wà ń bẹ̀, bàbá Mohbad ń gun mọ́tò ní tí mọ́tò yẹn ti ẹ̀ pa ń lẹ́rìn, ṣé kó wàá máa fẹsẹ̀ rìn ni lédè kan ṣá. Wọ́n ní pẹ̀lú gbogbo tán kà sílẹ̀, àwọn ò fọwọ́ sí bọ́n ṣe ní kan máa celebrate pé àwọn gbọ́dọ̀ celebrate one year fún Mohbad ni. Mo ní ha, ẹ mọ̀ jẹ́ kí tábà bí ilé rìn sìn under justice làwọn náà máa gbéra wọn sí o. Wàhálà àwọn nífẹ̀ẹ́ Mohbad ni o. Àwọn kan náà tó wà tí wọ́n nífẹ̀ẹ́ Mohbad tí wọ́n ní rárá àfọwọ́ sí. Ṣé wàá dìgbà tí ẹ máa bára wọn jà? Ọlọ́mọdé àyíkò ṣe dáadáa. Ọ̀rọ̀ táwọn ará Ìkòròdú tí wọ́n sọ ń sìn òun nìyẹn.
Ẹ ṣeun, Alhaji. Eléyìí ó tún ga o, ó tún yà mí lẹ́nu ní orí ọ̀rọ̀ Mohbad yìí láti bẹ̀rẹ̀. Màá kí àwọn ọmọ Ìkòròdú náà pé àwọn náà kú iṣẹ́, wọ́n kú iṣẹ́ takuntakun, àwọn náà gbìyànjú. Àwọn ní ẹrú kan ló máa mú ní búgba ẹrú. Mi ìfẹ́ ká gbàgbé pé inú Ìkòròdú yìí, àwọn kan wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n ń wá justice ní tinú tọkàn.
Ní tòótọ́.
Torí pé inú àwọn tó wà Ìkòròdú yìí, láti tó yọ̀ tó jẹ́ fans títí wa, Ìkòròdú làwọn náà wà o.
Ìkòròdú, bẹ́ẹ̀ ni, Mr Babson.
A sì ní Mr Babson náà nínú Ìkòròdú.
Bẹ́ẹ̀ ni. Ní Ìkòròdú náà.
Fúndì èyí, èmi ò ní sọ wípé wọ́n ṣe eré àbí wọn ò ṣe eré. Ìwọ̀nba bó ṣe rí lọ́kàn tèmi ni mo máa sọ lórí àwọn fẹ́ ṣe 1 year Mohbad.
Mr Shina Ọlá láti Chicago.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Bọ́ba jíròrò wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sá.
Mr Alaba láti London, akínpẹ̀, káàbọ̀, ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Bí tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, orí ọ̀rọ̀ bàbá Mohbad ni màá ti bẹ̀rẹ̀. Nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, tó jẹ́ wípé ogun dìde sí ọ̀tá bàbá Mohbad, ogun dìde sí wọn náà nígbà yẹn ni, torí ó ti di àfihẹ́yìn tẹ́gùn fi sọ, tí gbogbo ayé dìde ńgbà yẹn. Àwọn ọmọ Ìkòròdú yìí náà, wọ́n wà lára àwọn tó dìde tán ní lórí ọ̀rọ̀ tí wọ́n ń gbọ́ táwọn Wùnmí ń sọ àti ìyá Mohbad wípé bàbá Mohbad ló pa Mohbad.
Mohbad ńgbà tó fi ní bọ́yá ti gbowó lọ Naira Marley.
Bẹ́ẹ̀ni, pé ó ti gbowó lọ́wọ́, wọ́n ti gbowó lọ́wọ́ Naira Marley, tó jẹ́ wípé Ọlọ́run ọba ló yọ bàbá Mohbad. Tí bàbá yẹn bóyá ọ̀tá wọn ò bá ti kú báyìí náà, Ọlọ́run ọba wá wò ònú àánú ẹ̀, ó dá wọn sí. Òtítọ́ wá padà jáde. Àwọn ọmọ Ìkòròdú yìí, nígbà tó ti tọ́ padà jáde náà, wọ́n wà nínú Ìkòròdú o. À ń sọ wípé kí làwọn ọmọ Ìkòròdú ń wò bó ṣe náà pọ̀ tó ń Kòròdú tán ní wọ́n lágídí, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Kí ló dé tí wọn ò lè dìde ní Kòròdú kan yarí wípé àwọn fẹ́ mọ nǹkan tó pa Mohbad sẹ́?
Gẹ́gẹ́ bí ìkan lára wọn.
Ìkan lára wọn.
Inú Ìkòròdú yìí náà ni coroner inquest wà o. Wọn ò dìde kọ́ lọ síbẹ̀ kọ́ ní ẹjọ́ tó ń dá kò tẹ́ àwọn lọ́rùn o. Nínú àwọn ọmọ Ìkòròdú yìí, ó wà nínú wọn tó jẹ́ pé Mohbad ń tọ́jú, tó ń fún lóúnjẹ, tó ń bọ́ o. Wọn ò wá rí yẹn ṣe. Ṣe bẹ́yàn ni Yomi Fábíyì tó gbéra tó lọ sínú Ìkòròdú, tó lọ bá wọn pé ẹ dákun, a fẹ́ wá ṣe justice o, a fẹ́ wá ṣe peaceful protest fún Mohbad lọ́ndì 11, tó lọ sí ọ̀tún, tó lọ sósì, pé in case tẹ bá gbọ́ ariwo. Yomi Fábíyì dìde, ó lọ sílé Mohbad, ó lọ gbá àwọn research tó yẹ kó gbá. Àwọn ọmọ Ìkòròdú máa wà bẹ́ẹ̀, wọn ò máa dìde. Bó ṣe ń sọ wípé wọ́n ṣe justice nígbà wọ́n ṣe peaceful rally, wọ́n ṣe ní UK, wọ́n ṣe ní Nàìjíríà, wọ́n ṣe, àmà gbọ́ pé wọ́n dìde ní Ìkòròdú, wọ́n náà wọ́n ṣe peaceful rally pé lórí ikú Mohbad. Àmà gbọ́ gbogbo yẹn.
Pé kán tiẹ̀ jáde.
Wọ́n jáde wípé àwọn ṣe peaceful rally fún Mohbad, àwọn fẹ́ mọ kú tó pọ̀ ọmọ ìyá àwọn, gẹ́gẹ́ bó ṣe sọ pé ọmọ ìyá àwọn làwọn torójọ́, ọmọ ìyá àwọn làwọn ṣe fẹ́ ṣe wọ́n yẹ ẹ̀ fún. Bàbá ọmọ wá dìde nígbà tó lòun padà yọ bàbá yẹn nínú ìṣòro tó ń jù sí, tó jẹ́ pé Ọlọ́run ni ò jẹ́ kó bá lọ. Bàbá yẹn wá dìde, ó wá takú pé sẹ́ẹ̀ ikú tó ti pọ̀ ọmọ òun ìtọ́lọ́run ò jẹ́ kó rẹ̀mí òun mú lọ, tẹ́mi òun ò bá fi bọ́, òun gbọ́dọ̀ mọ nǹkan tó pọ̀ ọmọ òun. Tí bàbá Mohbad wá dìde tó wá lóun wá justice, tẹ́yìn kan wá dìde tẹ́ wá sọ wípé ó ṣe ń wá justice. Màá tún wá lọ sórí ọ̀rọ̀ Wùnmí, ìyẹn partner Mohbad. Wùnmí náà tó ṣe birthday fún ọmọ òun ló fà á tí gbogbo ọ̀rọ̀ yìí tó fi di wípé nígbà tó máa fà á lọ fà á bọ̀, tó máa gbé sọ́tún, tó máa gbé sọ́tún, orí birthday náà dálé pé ṣe bí wọ́n ṣe birthday fún Mohbad. Wùnmí àti Mohbad máa jọ ń sùn, wọ́n máa jọ ń jí ni nígbà tí Mohbad fi kú. Òun àti Mohbad ló máa ní èdè àìyedè tó fi lọ party ní ọ̀dọ̀ Cubana Priest, tó fi lọ show yẹn, tó fi padà dé, wọ́n jọ jáde ni. Mohbad wá kú, àwa gbọ́ pé Mohbad kú lọ́jọ́ kejì. Àwa béèrè lọ́wọ́ Mohbad, lọ́wọ́ Wùnmí, látìgbà tí Mohbad ti kú, kí ló lè sọ fún wa nípa nǹkan tó ṣẹlẹ̀ fún partner ẹ̀? At least kò ṣáàṣì gbẹ́sẹ̀jọ́ máa wà, tẹ́jọ́ máa sùn, tẹ́ máa jí, tí orí máa fọ́, tí ò ní sọ fún ẹ pé orí ń fọ́ òun, tẹ́lẹ̀ máa dùn tí ò ní mọ̀ pé ẹ̀dọ̀ ló dùn òun, inú ló rún òun. Àwa béèrè lọ́wọ́ ẹ wípé kí ló lè sọ fún wa, ní pé wọ́n ló pa o, kí ló lè sọ fún wa lórí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad? Bóyá ó ti ẹ̀sùn ni òjímọ́ ni, bóyá inú ló rún ni. Wùnmí ò máa rẹ́sì fún wa látìgbà yẹn. Wùnmí náà ló lọ mú aṣọ funfun àti àdó nígbà tó fẹ́ sin Mohbad, tó lọ jù sínú sàréè Mohbad, tó jù síbẹ̀, tó sọ tó fẹ́ ṣí ojú Mohbad, tó sọ pé kó má ṣí, kó má ṣí. Àwọn ọmọ Ìkòròdú máa wà mí tó ti ń sin Mohbad níjọ́ tó ń sin Mohbad. Bó ṣe sọ wípé tí Wùnmí sọ wípé kó má ṣí ojú ẹ̀, kó má ṣí ojú ẹ̀, tó bá jẹ́ lótìtọ́ ọmọ ìyá wọn ni tó nífẹ̀ẹ́ ìdènú àwọn gan, kókù fẹ́ wọ sàárè, wọ́n máa ṣí, àwọn èèyàn gbúdọ̀ rí nǹkan tó wà bẹ́ẹ̀. Ẹ̀rẹ̀ sọ pé ọmọ ìyá yín ni, ọmọ ìyá yín ni, kó tiẹ̀ má wàá jẹ́ pé Mohbad gan-an gbé sínú bẹ̀ yẹn, bóyá wọ́n kidnap ẹ̀ náà gbé lọ, tó sọ wípé Mohbad kú, tó jẹ́ pé igi náà gbé sínú bẹ̀ fún yín, fún wọn tó fẹ́ sìn, tó fẹ́ sin sínú lẹ̀. Ẹ fẹ́ ṣí, ìyàwó ní ẹ má ṣí, ẹ̀yin náà dẹ̀ dúró pé ẹ ní ṣí. Ṣé bọ́mọ̀ ìyá yín ni? Kí ló dé tẹ̀ nìkan ṣí? Ẹ fẹ́ wò bóyá ojú ẹ pé síbẹ̀, bóyá pẹ́ pé síbẹ̀, bóyá ẹsẹ̀ pé síbẹ̀. Ẹ wo gbogbo yẹn o. Wùnmí náà tó ní kó má ṣe ẹ, tóun bá rí kíní kan máa ṣòun nọ́mọ̀nọ́mọ̀ nílé ayé, ìtọ́kọ bá kú, tó bá fẹ́ sin ìyàwó gan ló máa kọ́kọ́ jẹ́ pé tó máa sọ pé kó ṣí, káwọn èèyàn rí nǹkan tó wà pé kóun kàn
A lè bu yẹ̀pẹ̀ kẹ́yìn sí lára.
Bẹ́ẹ̀ni, a lè bu yẹ̀pẹ̀ kẹ́yìn sí lára. Àmọ́ kí ni Wùnmí fi bu yẹ̀pẹ̀ sí Mohbad lára? Aṣọ funfun àtàdó.
Ah, kìíní yẹn burú jáì.
Ló fi ṣe yẹ̀pẹ̀ tó bù sí Mohbad lórí.
Mi ní parọ́ fún yín, ó burú, ó burú gan.
Ìyẹn tún wá lọ bẹ́ẹ̀. Àwọn ọmọ Ìkòròdú yẹn òdìdẹ́ ńgbà yẹn pé àwọn fẹ́ rí Mohbad o tó fi wọlé o. Ìgbà tó tún wú Mohbad, àwọn ọmọ Ìkòròdú tún wà bẹ́ẹ̀ tó rí ẹ̀jẹ̀ bẹ́jẹ̀ ṣe ń ṣàn, ẹ̀jẹ̀ tuntun tó fresh, tó rí nínú pósí Mohbad, tó rí bẹ́jẹ̀ ṣe ń ṣàn, bó ṣe ń gbé lọ, tẹ́jẹ̀ ṣe ń ṣàn. Wọn ò yarí gbà yẹn pé tó mọ̀ yá àwọn tẹ́jẹ̀ fi lè máa ṣàn lórí ẹ̀ báyìí, ó nídìí, àwọn fẹ́ mọ kú tó pa Mohbad. Kó wá yarí gbà yẹn, ẹ dìde gbà yẹn pé fẹ́ mọ kú tó pa Mohbad, àmọ́ ẹ mọ̀ pé mọ̀ ya yín ni pé fẹ́ ṣe wọ́n yẹ. Wọ́n wá ní Wùnmí ṣe birthday. Òtítọ́ ọ̀rọ̀ ni, Wùnmí ṣe birthday fún Liam, ìyá Mohbad wà ń bẹ̀.
Bella Shmurda wà ńbẹ̀.
Bella Shmurda wà ńbẹ̀.
Ẹ wá wo Ṣèyí, máníjà Mohbad táàrí láti jọjọ́ yìí. Ó wà ní birthday yẹn. Ṣèyí tó jẹ́ máníjà Mohbad táàrí kó sọ anything látijọ́ yìí, Ṣèyí wà ní birthday yẹn. Ṣèyí náà ò dìde ń pé àkí ló pa ọ̀gá òun, ẹni tó òun manage, kí nìkan tó pa àgbọ̀ kí Ṣèyí sọ̀rọ̀ látijọ́ yìí. Àwọn èèyàn tí ẹ̀mẹ́ni tó ń jẹ́ Ṣèyí ọ̀hún gan, torí kò bọ́ síta sọ̀rọ̀. Òun náà tó jẹ́ manager ò lè sọ pé òun mọ nǹkan kan tó ṣẹlẹ̀ sí. Ẹ wá gbégbá, gbogbo yín ò dìde pé fẹ́ ṣe justice. Ẹ wá gbégbá, ẹ wá lẹ̀ ń ṣe birthday, ẹ wá ń pẹran, ẹ ń pa màálù, ẹ ń pàgbò, ẹ wá náwó bí ẹni tó ń tẹwó, ẹ wá mọtí, ẹ ń jó. Part nine náà tún wá gbé mic, ó ní ọmọ Mohbad ni, torí kí Mohbad má lè máa ronú lọ́rùn lẹ ṣe ń ṣe birthday fún. Ó tún wá mú mic, òun kọrin Mohbad, ó ní kínú ọmọ ẹlẹ́dùn, kínú Mohbad lè máa dùn lọ́rùn. Ṣùgbọ́n ò wá justice fún ọkọ ẹ o, ò wá justice fẹ́ni tó kú, tó ń sọ wípé partner ẹni tó ń kọrin fún, tó ní o fẹ́ kínú ẹ̀dùn ló ṣe ṣe birthday fọ́mọ. Ọ̀nà ọ̀dà táwọn tó ń takú pa àwọn fẹ́ ṣe wọ́n yẹ Mohbad, ọ̀nà ọ̀dà tó ní reverse sí
Tòrọ́dọ̀ ibi nǹkan tí Wùmí ṣe náà ń tọ́ka sí tí mo fẹ́ sọ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni torí Birthday náà reverse sí.
Tí mo fẹ́ sọ nìyẹn.
Wọn ò rí gbogbo yẹn sọ. Wùmí ò rí nǹkan kan ṣe, àmọ́ ó ṣe birthday. Ṣé birthday tí Wùmí ṣe fún Liam yẹn lóòótọ́, ṣé nǹkan tó dáa ni? Ẹni tó lóò fẹ́ bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe wedding, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, ẹ̀ ń gorí ara yín, ó wá kú, o mọ nǹkan tó pa. Next tó rò pé o lè ṣe òun ni kẹ́ ẹ celebrate. Kí ni ìtumọ̀ celebration yẹn? Pé ẹrẹ́yìn ọ̀tá yín. Ìtumọ̀ celebration yẹn nìyẹn.
Kódà.
Wọ́n tún wá sọ wípé ìyá Mohbad náà ṣe birthday.
Lẹ́yìn ìgbà yẹn.
Lẹ́yìn ìgbà yẹn, ìyá Mohbad náà tún ṣe birthday.
ìyá Cha cha cha.
Ẹ̀yin náà ẹ̀ wá wò ó, ọ̀nà dà tí wọ́n táwọn tó jẹ́ pé anti justice gan tí wọ́n ò ní máa wò wípé àwọn kọ́ làwọn jẹ́ ẹni àkọ́kọ́, nǹkan táwọn fẹ́ ṣe kò ń ṣàwọn làkọ́kọ́. Ìyá Mohbad, abiyamọ tó bímọ ẹ̀, tó gbóyún fóṣù 9, bóyá ọdún kan ló dẹ̀ fi gbé tiẹ̀, bóyá oṣù 5 ni, mi ìmọ̀ òun ló mọ̀, tó gbé oyún sínú, tó mọ̀ rọra, tó jẹ́, tó mọ gbogbo ẹ̀, ọmọkùnrin àkọ́kọ́ tó bí, wọ́n pa ọmọ yẹn mọ́ ọ lọ́wọ́ nífọ̀n náà fọṣù. Ìwọ ìyá yẹn, ó wá lòun ṣe 50 years birthday, pé kí ni?
Ẹ̀yin tẹ́ jẹ́ ara lé, ó máa wù ká tètè ṣojú òpó sílẹ̀ lénìí látàrí wípé ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ́ mọ́kẹ́ bá wa dá sí ni. Àwọn boys Ìkòròdú ni wọ́n yarí, wọ́n dẹ̀ láwọn mí nǹkan táwọn ń sọ wípé àwọn fẹ́ celebrate one year tí Mohbad kú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń takò wọ́n pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí Mohbad ó wọlé. Ẹ wá wo àwọn nǹkan tí wọ́n kà sílẹ̀ yẹn tí wọ́n ní kò dùn má wọn nú, wọ́n lè fẹ́ dí à ń lọ́kàn mọ́ celebrate. Wọ́n ní ṣé Mohbad ti wọlé kan tó ṣe birthday fún Liam? Ṣé ó ti wọlé kí ìyá Mohbad tó ṣe birthday? Ṣé ó ti wọlé kí Wùmí tó máa kọrin ní party? Wọ́n ní ṣé ó ti wọlé kan tó pa màálù? Kódà wọ́n sọ̀rọ̀ lórí pé bàbá Mohbad ń gun mọ́tò, wọ́n ní ṣé ó ti wọlé? Wọ́n ní bàbá Mohbad ṣe orin fọ́mọ, wọ́n ní ṣé ó ti wọlé? Tá a bá ṣojú òpó lẹ̀, ìtẹ́ máa bá wa dá sí nìyẹn. Ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ kan lọ.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ìyá Mohbad ṣe birthday, ṣó yẹ káwọn náà ṣe òun náà ṣe reverse wọn pé ìyá Mohbad ṣe birthday? Káwá pàtàwọn yẹn tì wípé wọn orí wọn náà fa gbogbo ọ̀rọ̀ lé. Káwá bọ́ sórí ọ̀rọ̀ bàbá Mohbad. Wọ́n ní bàbá Mohbad, Mohbad ò tí ì wọlé, bàbá Mohbad ń lo mọ́tò, Mohbad ò tí ì wọlé, bàbá Mohbad ń kọrin, ó ń ṣe album. Ọ̀nà ọ̀dà tí bàbá Mohbad ò ní kọrin, ṣé orin tí bàbá Mohbad kọ, ṣé party ló ṣe ni? Ṣé olórin ló pè síta tó torin ṣẹ́jọ, tó to tent, tó ní kó wá bóun ṣe party?
Àbó ṣe launching.
Àbó ṣe launching, àbó sọ fún yín pé òun ṣe birthday, àbó òun ṣègbéyàwó, àbó lòun ṣòkú ọmọ òun gan. Orin tí bàbá Mohbad kọ, ó fi túnú ara ẹ̀ lọ́kàn nìyẹn. Gbogbo wa la mọ̀ nǹkan tí bàbá yìí ti pass through kọjá. Ẹ wá ní bàbá Mohbad lo mọ́tò. Ìgbà tí bàbá yìí ń jìyà, tó mu gàrí, tó fi ń tọ́ ọmọ yẹn, ibo làwọn wà ńgbà yẹn? Nígbà tí gbogbo wọn tó fẹ́ lẹ́kọ̀ọ́ pa bàbá yìí ńgbà yẹn pé òun ló pa Mohbad, òun ló pa Mohbad, kí làwọn ń wò ńgbà yẹn?
Kò sẹ́ni tí ò tiẹ̀ ronú sí nǹkan tẹ́ ẹ sọ.
Ìgbà tí Mohbad ń kọ́ lórin wípé gbogbo owó Ìwùnmí ló ń gba owó lọ́wọ́ òun, Wùnmí fẹ́ pa òun, kí làwọn ọmọ Ìkòròdú ṣe sí ńgbà yẹn?
Ní time yẹn.
Nígbà tí Naira Marley sọ fún bàbá wípé gbogbo owó tí Mohbad ń rí, account ya Wùnmí àtàbúrò ya Wùnmí ló ń gbà sí, kí làwọn ọmọ Ìkòròdú, kí ló rí sọ síbẹ̀? Ṣọ́ máa nípa àwọn ò gbọ́ ni? Kí Kí ló dé tó pe Wùnmí pé àlàyé wa lẹni tí ọ̀rọ̀ dálé lórí yìí o, ọmọ ìyá wa ni o? Kí ló dé tó pe Wùnmí kó sọ̀rọ̀ ńgbà yẹn pé kó wá sọ tẹnu ẹ̀?
Ẹ jẹ́ àfi.
Ṣùgbọ́n nísìnyí, ẹ wá mú gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ wá dálé àwọn oníbẹ̀dẹ̀.
Wọ́n fẹ́ dálé
Ibi tẹ́mi fẹ́ sọ̀rọ̀ mi lé lórí ni wípé kó má bu ẹnu àtẹ́lu àwa tí àwọn justice kò dẹ̀ sí bó ṣe lè bú wa tó, kò túnú kan lára wa, torí Ọlọ́run tó dá wa gan, àwọn èèyàn ń bu.
Àti pé tó wá fẹ́ ṣe party.
Kó lọ bá àwọn tó jẹ́ wípé wọ́n jọ ṣe birthday, kó jọ kóra wọn lọ, kó jọ lọ ṣe birthday.
Wọ́n ṣe birthday. Mo rí
Kó má mú títí wa tá à ń wá justice fún Mohbad, kó má mú
Mo rí pé ó máa better bẹ́ẹ̀ lóòótọ́, bóyá kán lọ bá àwọn Wùmí tó ṣe birthday.
Bẹ́ẹ̀ ni, kó fi àwa táwọn justice sílẹ̀, káwọn àtàwọn oní birthday àtàwọn anti justice wọn kó lọ ṣe 1 year fún Mohbad. Justice làwa fẹ́, àwọn ò ṣe 1 year. Ó dìgbà tá a bá tó rí ikú tó pa Mohbad, tá a dẹ̀ rí pé a ti rí ikú tó pa Mohbad, tá a dẹ̀ sin Mohbad bó ṣe yẹ ká sí, kó tó lè ní wọ́n fẹ́ máa ṣèrántí ẹ̀, torí ẹni tí ò tí ì wọlé ìrántí kí náà ń ṣe.
Ok, ẹ jẹ́ kí a fi ìpolówó ká fi wọlé iléeṣẹ́ Kibla Time. Ẹ mọ̀ pé tá a bá ti dé abala ibi tá a ti máa ṣojú òpó lẹ̀, ìpolówó ló máa kọ́kọ́ wọlé. Lẹ́yìn ìgbà yẹn kọ́ máa tẹ̀lé. Iléeṣẹ́ Kibla Time ta ni wọ́n ń kó àwọn yẹn lọ sí Saudi Arabia. Bóyá ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe umura àbẹ́yìn tẹ́ fẹ́ lọ ṣe hajj, ṣé umura December ni àbí umura tinú àwẹ̀ àbí hajj ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n kẹ́ forúkọ sílẹ̀ báyìí báyìí. Iléeṣẹ́ Kibla Time ó máa pè yín gan. Ẹ̀yin tẹ́ bá ti forúkọ lẹ̀ ń sìn, owó tẹ́ máa san ó máa kéré sí ti àwọn tó bá wà lọ́wọ́ létà wa. Ẹ já gbọ́ pẹ̀lú wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ ń fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó lè ṣe Kibla Time. Lẹ́yìn ìgbà yẹn, a ti ṣojú òpó lẹ̀ kí gbogbo yẹn máa wọlé. Nọ́mbà wọn rèé, iléeṣẹ́ Kibla Time: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣeun, àti ṣojú òpó lẹ́bàá yẹn. Hello. Ayé kò tọ́.
Àwọn ènìyàn kò ṣe àjàkọ́jọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé o, àti Àdùfẹ́, mo kí díje bá.
Yes sir, àwa ni, yes sir.
Mo jẹ́ kí gbogbo family.
Gbogbo lẹ́ńkì yín pátápátá sir.
Ẹ̀rí ìtẹ́gbà lọ́sàn-án yìí. Mo máa ń sọ̀rọ̀ kan, mo ní àwa gbogbo ara tá a wà fún justice for Mohbad yìí, àwọn tó wà ní diaspora nìkan ni mo mọ̀ pé wọ́n ń jà fún justice for Mohbad pẹ̀lú inú kan.
Bẹ́ẹ̀ ni.
Tá a máa ṣe ara tá a wà Nàìjíríà, àwa kankan kankan, àwa kankan tá a lè wà náà pé à ń ṣe lóòótọ́ àti lódodo, àbẹ́rẹ́ jáde náà. So ariwo ẹnu àti opinion la kò fi ń jà. So a lè gbá fọ́ọ̀n tó ní a ní much náà láti jàjà yẹn. Àwọn tó wà diaspora ni wọ́n ń jà tinú tọkàn àti tara tọwọ́ wọ́n fi ṣe.
Tinútinú, tọkàntọkàn.
Tẹ́wá ní ká fi jíjà wà táwa Nàìjíríà yìí jẹ́rí àtẹnujẹ ká jẹ ọjọ́ ọ̀la wa mú nǹkan tó wà lénìí, ó ti bà wá láyé jẹ́. Kẹ́rẹ́ àwọn ọmọkùnrin tẹ̀ ń wò yẹn, ká ní ká sọ pé kì í ṣe gbogbo wọn náà ni alájẹpanu.
Alájẹmọ́ra.
Ṣùgbọ́n tá a bá kó 100% nínú wọn lẹ̀, 65% nínú wọn alájẹbánu ni wọ́n. Ṣe rí birthday tán ẹni wọ́n ṣe fún Liam?
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn fi nìyẹn pé orí Liam ni sàárà iṣẹ́ tí wọ́n ní kàn ṣe Kí ariwo yẹn lè lọlẹ̀, kí justice má bàa prevail, òun ni wọ́n ṣe.
òun náà ṣe.
Wọ́n kàn fi kíní yẹn sọ orí Liam ni. Tàbá ní pé káwò ṣe bí Mohbad náà ṣe birthday, ṣé wọ́n pa màálù ńgbà tí Mohbad ṣe birthday? Tí wọ́n kọ̀ máàkì, wọ́n kọ̀ ṣe pé ìyá ẹ̀ ṣe birthday ni. Ìgbà tí Wùmí náà ṣe birthday, Wùmí ò pariwo ọ̀pá màálù náà, wọ́n kọ̀ ṣe inú ilé, wọ́n kọ̀ ṣàjọ inú ilé bọ̀. Nígbà tó torí ti Liam yẹn ni wọ́n fi lé pọtí, wọ́n fọ̀nà òrùka. So ariwo pé kí ariwo yẹn lè lọlẹ̀, kí justice má bàa prevail, kí ẹjọ́ lè dàrú, òun ni nǹkan tí wọ́n fi birthday yẹn sọrí. Now on èyí kíní tó náà fẹ́ ṣe fún yìí náà, Ó tún níṣẹ́ tó tún ní wípé kàn ṣe.
ọdún kan.
Ó máa jẹ́ pé wọ́n máa celebrate, wọ́n á pa ẹran, wọ́n á ṣe láyẹyẹ. Òun ni Wùnmí àtàwọn group ẹ̀ náà fi ń fi owó tu àwọn kan lójú nínú Ìkòròdú yẹn. Ṣé rí ní Nàìjíríà tá a wà, èèyàn lè torí nǹkan tó máa jẹ kó wá fi bà Nǹkan tó máa jẹ jẹ́.
nǹkan tó fẹ́ jẹ jẹ́.
But púpọ̀ nu wa àmọ́ hardship tó wà ń lù yìí, ó ti jẹ́ kí everybody lose memory ẹ̀. So nǹkan tí Wùnmí ń lò as a weapon nìyẹn pẹ̀lú àwọn cabinet ẹ̀ tí wọ́n ń lò as weapon nìyẹn. Àwọn tó ń dìde pé ẹ lágbájá ṣe birthday, lágbájá ṣe birthday, ṣé orí wọn kú ni? Ṣé ọpọlọ wọn yòrò ni? Ṣé bàbá Mohbad lọ́wọ́ sí gbogbo nǹkan tí wọ́n náà ṣe yìí, àbí ṣé wọ́n rí tó wà nínú gbogbo nǹkan tí wọ́n náà ṣe yìí? Ṣé kò yẹ kí ọpọlọ wọn sọ fún un pé má yìí ò ní interest nínú gbogbo nǹkan tí wọ́n ṣe, pé justice fọmọ ẹ̀ ló ń wá kiri?
Wọ́n ní bàbá Mohbad ń lo mọ́tò, ó dẹ̀ kọrin, ṣé bọ́mọ ẹ̀ ò tí ì wọlé.
Ṣé mọ́tò tó ń lò, ṣé owó ara ẹ̀ ló fi rà á ni, àbí ṣé owó tó ń dá fún un ló fi, owó Mohbad tí wọ́n ń dá ló fi rà á ni? Ṣe bí àwọn tí wọ́n gbé justice gidi dání, tó ń rí pé bàbá yìí ìyà ń jẹ, àwọn náà fi ta lọ́rẹ, ṣé kó wá lóun ò gbà ni? So I keep asking myself pé irú àwọn ẹ̀dá wo là ń gbénu Nàìjíríà yìí? A dẹ̀ sọ pé kí youth take over, kí youth take over. Ṣé youth tó fẹ́ darí ìlú náà, ṣáwọn náà rèé? Ṣáwọn náà rèé? Àwọn bàbá yẹn ti rí wa tán pé a lọ́pọlọ, a lọ́jọ́ ọ̀la, a ní future, òun náà fi ń dà wá rí boríbó. Nǹkan tó bàbá yẹn fojú wa rí ìlú yìí, country míì, àwọn olórí wọn ò lè try ẹ̀ táwọn youth ti máa tó ti máa dìde. Àwọn bí ti dìde Mali, àwọn bó ṣe bá president wọn fà Mali. Ṣé nǹkan tó fojú wọn rí Mali ṣó tó wá ń tó dùn kan táwọn rí Nàìjíríà ni?
Láyé.
Bọ́tọ̀ ọkọ̀ bá ní kọ́ dìde, youth náà máa gbé dìde against youth, tó máa fi dá ogbó ẹrú, tó máa fi dá ogbó ẹrú. We don't even know who to trust. Now à ń pariwo gbogbo, à ń sọ pé òkè pé death certificate pé bí wọ́n fún wọn lọ́sítà bọ̀ fún, à ń ṣe 50-50, but evidence fi hàn pé wọ́n fún àwọn tó gbé Mohbad lọ síbẹ̀ yẹn, wọ́n fún wọn ní death certificate, but ẹni tó múlé lọ́wọ́ là á mọ̀. Nígbà tí Yomi Fabiyi lọ síbẹ̀, wọ́n asàtì Yomi Fabiyi pé wọ́n fún wọn gbogbo pépà tó yẹ kó fún wọn. So àwọn wo ni kí ni ẹ wá dé sí lọ́wọ́ tí wọ́n wá ṣe lókun òru, tí wọ́n dispose, tí wọ́n display ẹ̀? That means pé wọ́n ní kankan tó ń cover nìyẹn.
Wọ́n cover, bẹ́ẹ̀ ni.
Now ọjọ́ tí wọ́n lọ ṣíṣòde, Ìyábọ̀ Òjó wà nílé pẹ̀lú wọn. Spending ò sọ pé Ìyábọ̀ Òjó wà ń bẹ́jọ́ yẹn náà.
Kò tiẹ̀ sẹ́ni tó mọ̀ pé Ìyábọ̀ Òjó wà mẹ́.
Àwọn wà ń bẹ́ẹ̀. Ó ní interview kan tí Kẹ́mi Olúnlọ́yọ̀ àti Yomi Fabiyi ṣe lánàá. Ó rí fi nà pé Ìyábọ̀ Òjó wà ń bẹ́ẹ̀, pé Ìyábọ̀ Òjó kan ló gbé fóònù fún Wùnmí pé kó sọ pé Mohbad died of ear infection. Gbogbo ọ̀tọ́ tí ìfẹ́ interview, kò sẹ́ni tó dárúkọ Ìyábọ̀ Òjó pé ó wà nílé. That means pé they are covering something.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò Wùmí ó sọ nínú pẹ̀lú ẹ fóònù pẹ̀lú ẹnìkan gbà sí àwọn spy tó ń lọ síbẹ̀ tó lọ capture kan tó sọ wípé Wùmí yáwọ́ ni, pé Mohbad àti Wùmí já staircase, pé Mohbad rébọ́ láti staircase, ó ní fracture lẹ́sẹ̀, wípé Wùmí kò yáwọ́ ni. Kí ni ó fà tí Wùmí fi yáwọ́? Ṣé ó yáwọ́ pọ̀ Mohbad ní àbí ó yáwọ́ gun ní nǹkan?
Àbí kí ló dé tí ò wá sọ pé à mistake ni o?
Tó gbogbo kí ni yẹn ó wà láṣìírí. Why tí Spending ò sọ mọ́rọ̀? Spending ló lọ ra oògùn tí Fèyísára fi àwọn Fèyísára lò fún.
injection tó fún Injection tí Fèyísára fún.
Spending ló lọ ra wá. Yes, òun ló lọ ra wá. Ó dẹ̀ sọ pé nǹkan fún nọ́mbà ni. What is it covering? Why tó ṣe wà ní side Wùnmí?
Ẹ jọ, kí ni Ìyábọ̀ Òjó gan lọ ṣe ń bẹ̀ tó jẹ́ pé ọjọ́ tí Ìyábọ̀ Òjó wà lọ bẹ̀, ọjọ́ yẹn ni Mohbad kú?
I just don't know. Gbogbo kíní plan work ní tó yẹ lè gbogbo ẹ̀fọ́ ẹ̀ ṣe ń wá níwájú tó lọ lẹ́yìn kíní kíní má bàa lójútùú. Ọmọkùnrin ilé wa bẹ wọ́n fetí gbọ́ gbogbo kíní yet ọpọlọ wọn ò ṣiṣẹ́, wọn ò rí kankan ṣe sí i.
Wọn ò rí kankan ṣe.
Ọ̀tọ̀ nìkan tó ní kó kóbo wọn bọ̀, ọ̀tọ̀ nìkan tó ń bọ̀.
Wọ́n ń bọ̀.
So ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó tiẹ̀ mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mẹ́jọ àwa tá à ń gbé Nàìjíríà yìí, ó dà pé wọ́n ti kó wa lọ́pọlọ lọ àti ẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe rárá mọ́. Bọ̀ bí ògo bá ṣe ń jẹ́ tọ́ lọ́hùn pẹ̀lú bí lọ́rọ̀ lọ tí adájọ́ àbí ọlọ́pàá bá fún wa, mo mọ̀ pé ọba tó wà lókè
Á fún wa justice.
á fún wa, either they like it or not. Àwọn ó kọ̀ lè pẹ́ ni tó bá dúró tára bá ní àwọn pípọ̀ lójú kan fúnra wọn lọ́ máa jáde, lọ́ máa kí bó sí bọ́tà. Tí wọ́n jẹ́ kí n fún ìlú láyè kí wọ́n sọ̀rọ̀.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sórí ètò
Ẹ ṣe gan.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
sà.
Quadri Hamzat látọkùn ètò.
Hello sà.
Hello, ẹ kú ètò.
Gbóògùn mi, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn.
Yes sir.
Ẹ kú ìfọ̀mù ènìyàn ṣe o.
Yes sir.
Ṣé ẹ rí nǹkan tí mo kọ́kọ́ rí nínú ètò tẹ́ ẹ gbé wálé ní? Yorùbá sọ pé àtilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde.
Ẹ̀ṣọ́ ròde, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti òkè délẹ̀ títí débi tá a bá dé, inú ilé àwọn bàbá Mohbad, inú ìdílé wọn ló ti jáde wá. Number one, Wùmí rí láti ilẹ̀ wá pé inú ilé yẹn ò settle, pé ilé yẹn wà divided. That is point number one. Point number two, Wùmí rí mọ̀ wípé wọn ò léèyàn, wọn ò lẹ́nì kankan. Kì í ṣe owó nìkan lèèyàn fi ń léèyàn. Àwọn kan máa ń wà nínú ìdílé tó jẹ́ pé bí owó ò tiẹ̀ sí, but wọ́n máa ń mọ̀yàn one way or the other. Wùmí rí mọ̀ pé wọn ò léèyàn. Ó rí bí àǹtí wa kan tó máa ń sábà tó bá ti dá sọ̀rọ̀ òwe yẹn, mo dì í mú bìkan, mo like òwe gan. Ó ní àrò tó bá tutù lẹ́dìyẹ máa ń yé sí.
Ẹnìyẹn máa ń yé síbẹ̀ ni.
Òun náà ló bá wọn lórí gbogbo àwọn ọmọ Ìkòròdú wọn yẹn, wọ́n ti ní family wọn tán. Torí wèrè ilé la dẹ̀ ṣe máa ń ní síta.
Síta.
Ká nípa mọ̀ pé wèrè kan wà nínú ilé wọn tó jẹ́ pé ìgboro bámbám ni wọn nípa Mohbad kan. Torí wọ́n mọ̀ pé a fi ìgboro bá wọn ta. Ńgbà míì èèyàn lè lówó náà kó sì pàpà jẹ̀yà tí ò bá mọ̀yàn. Yorùbá dẹ̀ tún máa ń pa òwe kan, wọ́n ní o ò lówó. Òwe Yorùbá ni wọ́n ní o Yorùbá ní pé o ò lówó, o ò lóògùn, Ojú ẹ̀ ò tún pọ́n kí ló fẹ́ fi gbélé ayé.
O tún lóògùn oògùn o tún wá lẹ́nu.
Ká ní pé wọ́n lójú pé kí wọ́n ní family wọn, mo fọlọ́run búra, wọn ní ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Àwọn ọmọ Ìkòròdú, that is yẹn fún àwọn family bàbá Mohbad ló jẹ́ ẹ̀yàn náà yẹn kúrò bẹ́ẹ̀. But àwọn ọmọ Ìkòròdú fúnra wọn, youth Nàìjíríà generally, wọn ò ní life. Gbogbo ìgbà mo máa ń sọ, òun ló jẹ́ kí ìjọba túbọ̀ ń fìyà jẹ wọ́n débi tó ń dé yẹn. Wọn ò ní life because wọn ò fẹ́ bọ́ kúrò nínú ogun fúnra wọn. Kí ló ń dùn nínú ẹlẹ́wọ̀n wọn tó ń yọ tó ń yọjú aago?
Tó ń sago mọ́wọ́. Tó ń sago mọ́wọ́.
Kí ló ń dùn nínú wọn? Àìmọye àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní western world tó yẹ pé àwọn ọmọ wọn máa takú sẹ́ pé kò sọ kò sí wàhálà, pé kò wàhálà ti ṣẹlẹ̀ sẹ́, tí gọ́ọ̀mẹ̀ntì máa máa bẹ̀ wọ́n lórí nǹkan tí ò tó nǹkan kan. So like I'm always saying, problem Nigeria bó ṣe wà yẹn, youth ni, because they are not serious, they are evil. Òun lẹ ṣe ní tí gbogbo nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀. And nígbà tó sọ pé èèyàn kú, tẹ́nẹ́fẹ́ lọ́ máa celebrate èèyàn even gan, wọ́n tiẹ̀ ti sí, wọ́n tiẹ̀ ti dídì gbé Mohbad sí. Ṣé celebration ló tọ́ sí wọn, àbí pé kí ló pa bọ̀bọ́ yìí sódà tí kó fi ẹnìyẹn jófin kí irú ẹ̀ má bàa lè ṣẹlẹ̀ sí wọn mọ́? But no, tí wọ́n kọ́ nìyẹn. Tí wọ́n ní pé wọ́n ṣàṣe máa máa ṣe fàájì, wọ́n ṣe máa máa mu ògógóró, wọ́n ṣe máa máa jó, bí life wọn ṣe rí nìyẹn. But kò sí nǹkan náà tó máa ṣe ju gbogbo ẹ̀ lọ. Justice is coming. Ẹ jẹ́ fi àyè lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Ẹ kú ètò.
Yes sir, ẹ ṣeun sà.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Kẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ máa ṣe wọn o.
Ọlọ́wọ́ bọ́tìnì. Yes sir.
A kú iṣẹ́ ìní ẹ̀kọ́ àwọn ọmọ ènìyàn ṣe.
Àwa ni yes sir, yes sir.
Ìtẹ̀síwájú àlàyé mi nǹkan.
Àwọn náà wà ní studio, wọ́n ń dá yín lóhùn sà.
Èyí.
Yes sir.
Ìyàwó abúlé ẹ̀ṣọ́ owó ńkọ́?
Àwọn náà wà lálàáfíà, wọ́n lọ talẹ̀, wọ́n ń bọ̀.
Lọ́sàlẹ̀ kan kó ayé bọ̀bọ̀ nǹkan jáde gbogbo yín wà.
Àwọn náà wà lálàáfíà, àlàáfíà ni gbogbo wa wà sà.
Ẹ bá mi sí gbogbo studio pátápátá lápapọ̀.
Gbogbo lè ń gbọ́ sà, ẹ ṣeun sà.
Ẹ̀yin Aláàjì.
Bàbá.
Èmi ò máa rí ẹni tó jókòó tó jẹ àmàlà tó jẹ lẹ́kọ̀ọ́ bí kò yẹ kó dìde tí ò wá dìde kó lọ ṣọwọ́. Ǹjẹ́ mi rí bá wí ni?
Àríbáwí òbí ìṣẹ́ni tó fún lámàlà.
Ẹni tó ṣe gbẹ̀gìrì àti ewédú tó kó abọ́dílé lórí bí àmàlà dúdú lórí, òun ni mo máa rí bá wí. Ọlọ́run máa fún wa níyà burúkú.
Àmín, àmín.
Ọlọ́run dẹ̀ máa fún wa níyàwó burúkú.
Àmín ẹ̀yà lọ.
Ẹ̀gbọ́n mi yé.
Àgbọ́yé sà.
Gbogbo nǹkan tó ṣokùnfà nǹkan yẹn nìyẹn o. Bàbá ọmọ ó ń lé ẹ mọ́, ìyá ọmọ ó ń lé àsè. Ẹ wá ní kí àwọn Ìkòròdú boys tí wọn ò ní lárí, tí ẹnu ìyá wọn ò ká wọn, ẹnu bàbá wọn ò ká wọn, kọ́ má jáde. Yorùbá dẹ̀bọ̀, Yorùbá ní ọmọ tí ẹnu ò bá ti ká, kò sí iye aṣọ tí iye ẹ̀fẹ́ mú tó fẹ́ fi pọn ọmọ yẹn, aṣọ ẹ máa ká ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣége kò ṣeé ṣe mi lè parọ́ fún ẹ. Wọ́n náà máa jáde, àwọn máa ṣe one year remembrance fún Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Olórí burúkú gbogbo àwọn ọmọ ìdádámọ̀ yẹn, wọn ò lè fi ìṣẹ́jú kan mọ́ ìṣẹ́jú 5 lẹ̀ kí wọ́n fi lọ wọ́ kọ́ lọ wọ́ Wùmí jáde. Akọkọjáyé alómilámù wọ́n lọ wọ́ jáde pé wọ́n sọ ikú tó pa Mohbad tá a fẹ́ ṣe remembrance ẹ̀ yìí. Kò sí kan tó nínú wọn tó lè lọ wọ́ Wùmí jáde. Kò sí kan tó nínú wọn tó lè lọ wọ́ Mohbad jáde. Tọ́ bá ti ń ṣe tipẹ́, tọ́ bá ti ń ṣe tipẹ́, tọ́ bá ti ń ṣe tipẹ́.
Eléyìí ni wọ́n fi ṣàṣemọ́.
Wọ́n fi eléyìí ṣe àṣemọ́. Kò sí kan ṣo nínú wọn, ọba jọkùnrin ọba jobìnrin, kọjọkùnrin kọjọbìnrin, kò sí kan ṣo tó máa sì ya wọn tó máa sin bàbá wọn nínú àwọn ọmọ yẹn. Ìyá wọn bàbá wọn lá máa gbé wọn sí. Ìyá wọn bàbá wọn lá máa gbé wọn sí. Bí ikú Mohbad ṣe ń ba bàbá Mohbad nínú jẹ́, bẹ́ẹ̀ ni kú àwọn ọmọkùnrin yẹn, àwọn ọmọbìnrin yẹn á máa bà ìyá wọn àti bàbá wọn nínú jẹ́. Kí ni ká ti gbọ́ pa wí?
Ga o. Hello sir.
Tẹ́ bá fẹ́ polówó ẹ o.
Wọ́n ti gun mọ́tò, wọ́n tẹ̀ sí fi wọ́n sì fi wọ́n sì fi Mohbad. Bàbá Mohbad ń gun mọ́tò, bàbá Mohbad ń lọ sí studio ń lọ ṣe orin. Wọ́n sì fi Mohbad. Wùnmí ṣe birthday, ìyá Mohbad ṣe birthday. Tani àbáríbáwí tó bá ń ṣe olóṣì tó ń ṣe òṣì bí iṣẹ́ gẹ́gẹ́ bí orin Òṣùpá Saheed. Ẹ wá ní kí àwọn bọ́ìsì Ìkòròdú kọ́ má jáde, kọ́ má làwọn máa ṣe ọdún kan Mohbad. Ṣé ìyá tó bí ọmọ yẹn tó ké gbàjarè pé kán gbà wọn ni? Àti gbogbo àwọn tó ń jẹ́ ẹbí Wùnmí tí wọ́n jókòó tó ń jẹ owó Mohbad. Bí àwọn wèrè ìyá tó jẹ́ máa ṣàǹfààní obìnrin yẹn pẹ̀lú ìyá Wùnmí, tọ́lọ́hùn ní filé ayé yẹn kò ní pọ̀rùn yẹ. Èyí ní ọ̀rọ̀ wọn bà á fún ọ lépè, ojú èpè ni wọ́n wà báyìí. Àbí kí wọ́n gba ìpè yẹn. Kí ló dé? Kí ni nǹkan tó ń bọ́ ká? Tọ́rọ̀ ni. Bàbá wọn ní pé kí wọ́n fi òkú ọmọ òun sílẹ̀ nà. Òun ò rán wọn ní, òun ò rán anybody wọn ní pé kí wọ́n jáde kí wọ́n ṣe ọdún kan. Ṣé ẹ̀gbọ́n ẹ̀yìn Yomi Fábíyì tó jáde nísìnyí tó lóun wá justice for Mohbad, ṣé bàbá Mohbad ló bí ni àbí ó bá ẹbí alọ́ba kan níbi kankan?
Wọ́n kàn ń ṣe tiwọn fọ́lọ́ ni.
Àwọn ọmọ Ìkòròdú yẹn, wọn ò ṣe jáde kan ronú. Gbogbo nǹkan tẹ̀lé wọ̀, gbogbo nǹkan tó ń ṣe yẹn, ibi tí ọ̀rọ̀ mi fẹ́ lọ gangan lẹ́nìí, ibẹ̀ ni ẹ̀yìn brọ́dà mi àkọ́kọ́ yìí tó kọ́kọ́ ti sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ni sà. Gbógun mi. Gbógun mi.
Ẹ̀yìn no, èyí tó kọ́kọ́ sọ̀rọ̀.
Ok.
Ayé kò tọ́.
Ayé kò tọ́, bẹ́ẹ̀ ni.
Kẹ́rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, sàárà ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn. Gbogbo sàárà tó wọ́n ń ṣe náà, ẹ̀pà wọn ò bóró. Ẹ̀pà wọn ò bóró lórí kò sí ẹlẹ́ṣẹ̀ kan tó máa lọ láì jẹ ìyà.
Láì jìyà, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo àwọn tó wọ́n fẹ́ jáde yẹn, àwọn tó wọ́n fẹ́ jáde yẹn, ó yẹ kí ìyá àti bàbá tó bí wọn. Nítorí sí ìrí bí ọmọdé ṣe lè dàgbà tó, ọmọ tó máa dàgbà lọ́wọ́ yẹ tó máa dàgbà lọ́wọ́ bàbá yìí, tó máa lóun kọjá àbáwí. Bí mo ṣe wà yìí, mi kọjá àbáwí lọ́wọ́ Ọláríwájú, ìyẹn bàbá tó bí mi, mi kọjá àbáwí. Ọláríwájú ṣe ń fún mi níbàáwí títí di ọ̀sán yìí. Kí ló dé tí bàbá kọ̀ọ̀kan, ìyá kọ̀ọ̀kan kò tètè pé àwọn ọmọ ẹ̀ ipe kọ́ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí sílẹ̀ nígbà fẹ́ ṣe? Tí ohun tó dùn mọ́ ni nínú mi, à ń kì à ń sà, wọ́n ṣe sọ pé àwọn òmìnirin tó kú wọ́n jẹ̀bi ọ̀nà ṣe mọ̀ ọ̀n ṣe bẹ́ẹ̀ dè ó lè àwọn ibẹ̀ kí inú bàbá ẹ̀ lè máa dùn. Ṣé bàbá Liam ti kú ni mo ṣáà sọ? Mohbad kọ́ ló bí Liam. Bàbá Mohbad rẹ̀ ti bàbá Mohbad ń bẹ ní ayé, bàbá Liam ó ń bẹ láàfin níbi tó gbé wà. Wùmí dẹ̀ mọ́ bàbá Liam. Wọ́n ṣe yàrá yòlò. Ìyá Mohbad náà jáde, ó lóun ṣe bẹ́ẹ̀ dè. Ènìyàn ayé ẹ̀ ti polúkúrú muṣu. Àwa ní káwọn èèyàn wá jáde níta, wọn làwọn fẹ́ ṣe wọ́n yẹ remembrance ẹ̀. Àwa wá dìde, àwa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ẹlẹ́rọ ara tó ti wá ní ti Mohbad yẹn. A lè jà fún Mohbad lẹ́nu, lóòótọ́ là ń jà fún Mohbad, à ń jà fún àwọn ọmọ wa ni. Ọlọ́wọ́ bá rọ̀ wọ́n ṣe o. Tó bá tó bẹ́ẹ̀, bí bàbá ọmọ yẹn bó ṣe ní báwo bẹ́ẹ̀ ní bọ́dì láti ṣe remembrance wọ́n yẹ fún Mohbad, bí ọkùnrin wọn bí wọ́n bá jáde, kò sí ìkanṣo, kò sí ìkanṣo, kò sí ìkanṣo tó máa pé ọdún kan. Òkú oníkálukú wọn á máa bàyá wọn àti bàbá wọn nínú jẹ́ yìí. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ máa fẹ́ yín lọ.
Ẹ ṣeun sir. Ẹ káàbọ̀ sórí ètò sẹ́ṣẹ̀.
Nítorí ohun tí ò yẹ, kò yẹ ká máa fetí gbọ́ ní nǹkan tí àwọn gbogbo ọ̀dọ́ náà
Ṣe ń lọ.
Yes sir.
jáde náà ṣe. Ohun tí ò yẹ ká máa fetí gbọ́ ni.
Ẹ ṣeun sir. Yes sir, ẹ ṣeun sir.
Máa fẹ́ tó yín lọ.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè.
Hello sir. Hello sir.
Hello?
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Hello?
Hello sir, Ọ̀túnba.
Hello?
Hello sir, Ọ̀túnba, ẹ káàbọ̀ sórí ètò sir.
What's wrong?
Hello.
Hello sir, ẹ káàsán, ẹ káàsán mà.
Jagun, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ káàsán, ẹ kú ètò.
Àwa ni ẹ sir.
Mo kí yín bẹ́ẹ̀, mo dẹ̀ kí DJ Bass pẹ̀lú ayé bọ̀bọ̀, mo dẹ̀ kí Alhaji náà, mo kí everybody.
Gbogbo ló ń kí yín sir. Yes sir. Gbogbo ló ń kí yín sir.
Mo dẹ̀ kí gbogbo family kí wọ́n ṣe ètò lápapọ̀, mo ká mọ́mí, mo ká daddy.
Yes sir.
Jó ní tiwa.
Àmín.
Ẹ jẹ́rí ara nǹkan tá à ń sọ nìyẹn. Ọjọ́ kìíní àná tí mo sọ, tí mo ló yẹ kí àwọn ọmọ Ìkòròdú kan ṣe protest, kan tiẹ̀ bínú. Tí mo rò pé tí ò bá ṣe wípé àwọn YouTube Kòròdú gangan gangan fúnra ara wọn, wọn ò wá lọ síwájú Mohbad.
Àwọn náà ní lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, wọn ò tiẹ̀ wá lọ síwájú Mohbad. Bẹ́ẹ̀ ni, wọn ò wá kéèyàn kan ju àwọn lọ.
Pé bóyá tó bá fẹ́ jura wọn lọ ń Kòròdú, wọn ò ń gbà fúnra wọn, ò ń fẹ́ kéèyàn kan Jìde láàárín ara wọn. Òun ni nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Àwọn dẹ̀ ti gbàgbé pé tọ́rẹ́ wọn ò bá jọba, wọn ò lè dọ̀rẹ́ ọba.
Bẹ́ẹ̀ ni, tó a rí gbogbo Ìkòròdú yẹn bó ṣe tó yẹn, ẹ́ wọn ò nífẹ̀ẹ́ ara wọn láti bíbá síbẹ̀ yẹn. Wọn ò nífẹ̀ẹ́ ara wọn láti bíbá síbẹ̀ yẹn, torí pé kí ni à ń sọ, bọ́bá máa sọ wọn náà, ọmọ Ìkòròdú àwọn ya wèrè, wèrè wọn náà yà, wèrè wọn náà yà, ìbọn náà burú sí. Bẹ́ẹ̀ ni, ibo náà burú sí. Tó yẹ mọ̀ sọ pé tó bá jẹ́ pé Mohbad jẹ́ ọmọ Agége, wàláhì ọ̀rọ̀ yá ti yanjú látijọ́ yìí. Ọ̀rọ̀ yá ti yanjú. Wọ́n ní Yàtúndé, wọ́n ní òun ló ṣe, òun ló mú, òun ló fún Wùnmí ní àdó tó jù sínú kínní. Kò ń ṣe pé ẹ̀gbọ́n wọ́n ní òun ló mú Wùnmí kiri, kò ń ṣe pé ẹ̀gbọ́n wọ́n dẹ̀ ní Yàtúndé, wọ́n ló ní ṣọ́ọ̀bù sí Kòròdú tó ń tọ́tí, tó ń ta gbogbo ẹ̀, ṣọ́ọ̀bù ẹ̀sẹ̀ ó dẹ̀ fù tó wà òkè gan. So kí lóun ọmọ Kòròdú ṣe? Irú àṣẹ láyé wọ́n ti lọ bọ́ọ̀sì ṣọ́ọ̀bù yẹn. Wọ́n ti sún, wọ́n ti Yàtúndé gan kò ní lè kọ́sọ́mà ń bò. Ta ló fẹ́ wá bẹ̀rẹ̀ amutí? Àwọn ọlọ́pàá gan wọ́n ti kóyàn àti sún wọn because wọ́n ti bà nǹkan jẹ́ gan, wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà. So wọ́n fi òkú Mohbad, àwọn ọmọ Kòròdú kọ̀ọ̀kan tẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n kàn fi cash out ni. Bẹ́ẹ̀ ni, wọ́n fi cash out, wọ́n fi ń wówó ni. Kò ń ṣe pé wọ́n really wá justice fún Mohbad, kò ń ṣe pé wọ́n fẹ́ support bàbá Mohbad pé kẹ́kọ̀ọ́ wá ikú tó pa Mohbad. Irọ́ ló ń pa. Ibo náà wà? Wùnmí ṣe bẹ́ẹ̀ dé, Wùnmí rìn kiri, ọkọ Wùnmí balẹ̀, ẹ̀rẹ̀ jókòó síbẹ̀, ẹ̀rẹ̀ pé ayé lọ́mọ Kòròdú. Tó bá dé máa sọ, ẹ máa lẹ́yìn Ìkòròdú ọ̀gá, ẹ̀yin ọ̀gá, ẹ̀yin ọ̀gá, òun nìyẹn. So ọmọ tí ò tí wọlé ẹlẹ́fẹ́ ṣòkú ẹ̀, ibo náà ti ṣe? Ṣé ó jẹ́ yíbò ni? Ṣé ó jẹ́ yíbò? Ọmọ ọdún mélòó ni? Ojú òtí ẹ̀ tì wọ́n. Ṣó lè jẹ́ ọmọ tiwọn ló kú, àbó lè jẹ́ àbúrò tiwọn ló kú, kọ́ ní pé wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ ṣòkú ẹ̀ káwọn gbà? Àbí tí Mohbad ò bá jẹ́ star, ṣé wọ́n máa sọ pé àwọn fẹ́ ṣòkú ẹ̀? Lọ́nà ṣé tí Mohbad ò bá jẹ́ star, ṣé wọ́n máa sọ pé àwọn fẹ́ ṣòkú ẹ̀? Àbíbẹ̀ wọn ò mọ nǹkan tó ń ṣe. Honestly speaking, wọn ò mọ nǹkan tó ń ṣe rárá àtọ̀.
Òótọ́ ọ̀rọ̀ tún nìyẹn.
Tó ń ṣe.
Torí tí ò bá ń ṣe star, wọn ní láwọn fẹ́ ṣòkú ẹ̀.
Yes na, mi ì dẹ̀ lè blame wọn. Gẹ́gẹ́ bí gbógun ṣe sọ, tó bá jẹ́ pé wọ́n ní strong man kan nídìílé wọn, nídìílé àwọn bàbá Mohbad tó jẹ́ gbòòrò, kò dẹ̀ sí ni wọ́n máa ní, kò sí ni wọ́n máa léyàn líle nídìílé wọn. But bóyá bàbá Mohbad gan ò sún mọ́lé, bóyá òun nìkan gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Yes, bóyá wọn ò sún mọ́lé, òun ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, because tó bá ń lọlé, àà, kí ló ṣẹlẹ̀? Because mo ṣì ń tẹnumọ́, mo ṣì ń tẹnumọ́, mo ṣì ń tẹnumọ́, ń bọ̀ làwọn family wà? Ibo náà? Kò sí family kankan tó dìde. Bàbá yìí nìkan la kàn rí, àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà tó sọ̀rọ̀ rí, àti ẹ̀túgbọ̀n wọn mọ́, àtúgbọ̀n wọn mọ́. So everybody máa bẹ̀rẹ̀ sí ṣe dáadáa. Ìyá ń ṣe birthday, wọ́n ṣe birthday fọ́mọ, wọ́n pa màálù, wọ́n pa gbogbo ẹ̀. So ìgbà everybody ò ní tó bá yá sí gọ́ọ̀mẹ̀ntì kan máa sọ pé òun fẹ́ ṣòkú Mohbad.
Àbí tóró tiẹ̀ wá sú wa báyìí.
Yes, sí gọ́ọ̀mẹ̀ntì kan máa lé òkè àwọn fẹ́ ṣòkú because à ń wá justice, àti rí justice. Ẹ̀yin kan lẹ fẹ́ tẹ, ẹ fẹ́ máa ṣọ, ẹ fẹ́ pẹran, ẹ fẹ́ ṣe party. So ok, àwọn adájọ́ gan, àwọn gọ́ọ̀mẹ̀ntì gan tó tí à ń sọ pé kọ́ wá, kọ́ fún wa justice, kọ́ fún wa justice, ṣé wọ́n ní rí ni wọ́n ní rí wa ní rí ẹni tí ò serious? Báwo pé you see, ṣèbọ́n máa tó ń wá justice fún náà ṣòkú ẹ̀ yẹn, ṣèbọ́n náà ń pẹran fún yẹn, ṣèbọ́n náà ń ṣe kiri kan, ẹ̀dẹ̀ náà ń wá justice, àwọn ilé ìmọ̀ nǹkan tó ń ṣe jàre. Òdodo àní nà.
Òtítọ́ ọ̀rọ̀.
Wọ́n ní bàbá ra mọ́tò. Ṣé ìdùn ìfẹ́ inú bàbá, ṣé ìfẹ́ inú ẹ̀ ni pé máa kó fi òkú ọmọ ẹ̀ kó lọ máa fi ra mọ́tò àbí kó máa lọ fi ṣe orin kiri? Ṣé ìfẹ́ inú ẹ̀ ni? Tó bá jẹ́ fẹ́ inú ẹ̀, káwọn kó gbàdúrà kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí wọn, káwọn náà wá wọ studio kó lọ kọrin.
Kó ṣẹlẹ̀ sáwọn, Bẹ́ẹ̀ ni.
So kó máa lọ ra mọ́tò, kó máa fowó ṣe fàájì, tó bá jẹ́ pé fẹ́ inú bàbá yẹn nìyẹn.
Kọ́ ń gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn náà kọ́ lè máa fi pawó.
Ṣèbá kò ṣe òun ló lọ ra mọ́tò náà, ṣèbá fún mọ́tò ni. Àwọn tó nífẹ̀ẹ́ ló fún mọ́tò. Owó tó ń dá fún justice for Mohbad, kò gbà lọ́wọ́ wọn, kò fi ṣe Kò sí nǹkan tó kàn, but àwọn tó nífẹ̀ẹ́ tó rí pé àbàbá yìí suffer, so okay, kò sáà lè máa fẹsẹ̀ rìn káàkiri, máa gbé Uber kiri for security purpose. Wọ́n dẹ̀ gbé mọ́tò lé lọ́wọ́, kí ló burú bẹ́ẹ̀? Àbí torí pé dẹ̀ ti gbé mọ́tò lé lọ́wọ́ sí, kó má gbé mọ́tò jáde, kó gbé mọ́tò sílé, kó má gbọ́kadà kiri títì. Tí kò pápá ṣẹlẹ̀ sí àtúndì justice fún ọmọ, ká tó máa sọ pé àwa justice fún bàbá.
Ẹranko máa làwọn ẹlòmíì o.
Orí wọn burú, orí wọn burú, orí wọn burú lọ́rùn wọn. Kó mọ nǹkan tó ń ṣe wọn. Kó mọ nǹkan tó ń ṣe wọn.
Orí wọn burú bí orí eégún tó ń léwèrè.
Yes. Orí wọn burú. Ẹ bá bẹ́tò lọ jàre.
Ẹ ṣeun sà, Jagun QH Radio, ẹ káàbọ̀ sà, ẹ ṣeun sà.
Fẹ́ polówó ẹ bá fẹ́ polówó, ẹ bá fẹ́ polówó ẹ o, ẹ bá fẹ́ polówó. Ó yá lórí ètò yìí láyé àti gbọ́ yìí lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò má síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá kọ́ńtì àǹsà tó wà lórí ahọ́n ẹ̀ kò ní padà kó di kíkorò. Gbogbo etí tó ń gbọ́ wá tó ń dunnú ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀.
Akí gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé sórí ètò báyìí, Ajírọ́ba QH Radio, akínyìnpẹ̀ káàbọ̀ Mr Olúmúyìwá Fọlágbádé, ẹ káàbọ̀ sórí ètò sà. Bákan náà akídádì wa Mr Yomi Ọláyọríjù láti North Carolina, Great Grandma láti UK, ẹ káàbọ̀ sórí ètò mọ́. In fact, ẹ jẹ́ àtẹ̀wájú, ojú òpó sì wà ní ṣíṣí. Ọ̀túnba Abdullahi, akínpẹ̀ káàbọ̀.
Gẹ́gẹ́ bí nǹkan tí à ń bá lọ lórí justice for Mohbad, gẹ́gẹ́ bí nǹkan tá à ń bá lọ, òun ni ọ̀rọ̀ tó jáde láti ẹnu àwọn ọmọ Kòròdú wípé àwọn fẹ́ ṣe ọdún kan Mohbad. Wọ́n wá ní káwọn má ṣe ọdún kan Mohbad, pé àwọn tó ń wá justice, wọ́n wá justice, pé sórígbà tí Mohbad bá tó pé ọdún 4 ni, pé ṣe bí Mohbad ò tí ì wọlẹ̀. Ẹ jẹ́ á gbé ìpè tó ń wọlé náà báyìí. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello.
Hello ma.
Hey, olórí láàfin.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma, yèyé ọ̀kìn ma.
Àwa nìyẹn, ìbàdí àrùn.
Yèyé ọ̀kẹ́ wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ọdún máa dán.
Yes ma.
Ee, Aláàjì. Àmúrò bẹ́ẹ̀ ti lọ fún sabbatical holiday ni.
Ah, irọ́.
Ìgbóhùn yìí látàrọ.
Àwa bẹ́ẹ̀ mà.
Ẹ ṣé, God bless you. Ọlọ́run á máa bá mi ràn yín lọ́wọ́, agbórí yín sókè.
Àmín mà. Àmín.
Ẹ ṣé gan.
Yes ma.
Àdìkẹ́.
Yes ma.
Eyín fún jọ̀wọ́ ìbàdí àrùn.
Yes ma.
Ẹ ọdún máa dán.
Àwa ni Àwa ni ma.
Ọ̀kan làwọn. Olórí láàfin. Ẹ ṣé gan.
Yes ma. Ẹ káàbọ̀ ma.
Mo kí gbogbo ni mo ti káwọn tó ti pè é.
Yes ma. Gbogbo lé Gbogbo lé ń kí
Mo dẹ̀ ti káwọn tó tún máa pè náà. Àkú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ lágbára Olúwa.
Àwa nìyẹn.
Ẹ̀hẹ̀n, àṣeyè la máa ṣe. Tó gbogbo àǹdẹ̀ tó lówà.
Àmín Ọlọ́run. Àmín.
Ẹ ṣé gangan tẹ gbé wá fún wa tẹ ní ká dá sí.
Yes.
Ṣẹ̀rí àwọn ọmọ Ìkòròdú yẹn, ẹ wọ́n ní tí nǹkan bá sọnù lọ́wọ́ èèyàn, èèyàn ò kì í mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí nǹkan bá sọnù lọ́wọ́ èèyàn, èèyàn ò kì í mọ̀. Wọn tìgbà tó bá nídìí nǹkan yẹn ló ṣe máa mọ̀ pé nǹkan sọnù.
Nídìí nǹkan yẹn.
Wọn ò mọ nǹkan tó lùzọ. Wọn ò mọ tó bá mọ plan tí ìmọ́lẹ̀ ní fún Ìkòròdú, tó bá yẹ kó mọ plan ni Aláàjì wa láìkàláì. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ṣekú pa wọn yẹn, àwọn Ìkòròdú children, wọ́n á ti lọ gbógun tì wọ́n, torí pé Ọlọ́run ò ṣí wọn lójú inú kó rí plan tó ní fún Ìkòròdú, plan tí ìmọ́lẹ̀ ní fún Ìkòròdú. Mo ti sọ ní the other platform níbi tí mo wà nígbà tí kìíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ tí mo rí vision yẹn. Plan tó ní fún Ìkòròdú, ó fẹ́ rí gbogbo anybody tó bá jáde láti Ìkòròdú yẹn kò ní suffer. Nǹkan tó fẹ́ ṣe, health care máa wà, school máa wà, nursery máa wà, gbogbo nǹkan tí wọ́n máa fi ṣe ìgbádùgbáyé àbí kílẹ̀ ṣe ń sọ, ó máa wà níbẹ̀. Swimming pool máa wà níbẹ̀. Ó fẹ́ transform ibẹ̀ yẹn fún àwọn ọmọ Ìkòròdú. Ó máa pèsè iṣẹ́ fún wọn. Àní tí Ọlọ́run bá ṣe yín lóbi tẹ́ bá mọ plan tọmọ yẹn ní fún Ìkòròdú, òun làánú wọn ṣe ń ṣe mí. Wọ́n ní ọ̀rọ̀ ṣe ni wò ká lè mẹ́ni tó fẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé So ọ̀rọ̀ tó wá ṣe ìmọ́lẹ̀ sí, so ó ti àárín ọ̀tá ni ọmọ yẹn wà sẹ́, àárín ọ̀tá ló wà.
Bẹ́ẹ̀ni.
So àwọn ọmọ Ìkòròdú yẹn, ẹ̀jẹ̀ ti rọ́ sí wọn lágbárí, wọ́n ti forí gbálẹ̀, ẹ̀jẹ̀ dẹ̀ ti sí wọn ní ọpọlọ. Tí ẹ̀jẹ̀ ò bá rọ́ sí wọn ní ọpọlọ ni wọn ò ní máa ṣe gbogbo illustration tó ń ṣe yẹn.
Wọn ò ṣe lọ bá Òróǹro nígbà tó ṣe party fọmọ ẹ̀? Wọn ò ṣe lọ bá ìgbà tó ń lọ sí party Bella Shmurda, àbí kílẹ̀ ṣe ń pè, wọn ò ṣe lọ bá jà? Ìgbà tí Ìmọ́lẹ̀ ń ké gbà káàkiri ní gbogbo orí social media pé òun ò fẹ́ kú, òun ò fẹ́ kú, ṣé Ṣé àwọn ọmọkùnrin òdìdìde?
Bẹ́ẹ̀ni. Ọ̀n dìde o.
Àwọn òdìdè. Ìgbà tó tún fún ní NDLEA or whatever, tó fún ní nǹkan mu, tó ń kígbe, ṣé àwọn ọmọkùnrin òdìdìde?
Ọ̀n dìde o.
Ìgbà tó ń búlẹ̀ ẹ̀ káàkiri, ṣé àwọn ọmọkùnrin òdìdìde?
Ọ̀n tiẹ̀ ṣe bí páwọn.
Wọn ò dìde, wọn ò sì fi pa wọn rí. Wọn wá láyà, wọn láwọ́ láyà, àbí kílẹ̀ ṣe ń sọ, wọn wá ní Àwọn fẹ́ ṣe one year, wọn lórí láyà, wọn làwọn fẹ́ ṣe one year.
Lórí láyà.
Ẹ lọ lu ológun ọmọlé yín pa. Tẹ bá wà lù ú pa tí ó sì wà nínú yìí, tẹ́yàwó family yín tó ń wá justice fún, kẹ wá dìde kẹ lẹ fẹ́ lọ ṣe one year, kẹ lọ ṣe one year àwọn ọmọ yín, àbá àbúrò yín, àbí ẹ̀gbọ́n yín, ológo ìdílé yín. Àwọn ọmọ Ìkòròdú, wọn ò ní làákàyè, làákàyè wọn ti sọnù. Kẹ́ni kọ̀ọ̀kan ẹ rí i pé ńgbà ìgbà tó sọ pé ó fẹ́ ṣe náà, sọ̀rọ̀ padà sí lórí program yìí tí mo ní kí ló ṣe ọmọ Ìkòròdú tí gbogbo wọn òdìdí kan lọ sí pàǹtí ọ̀kan lọ síwájú lé Sanwó-Olú, àbí bo ní Sanwó-Olú wà ní secretariat wọ̀ ẹ̀rẹ́ bá wọ́n bẹ̀rẹ̀ sí máa kó àwọn pé àwọn fẹ́ justice, àwọn fẹ́ justice. Wọn ò ṣe dìde kán ṣe yẹn, wọn láwọn fẹ́ ṣe party. Ẹ wọ́n ní iṣu ẹni òun ló ń tọwọ́ ẹni bẹ́pọ̀ náà. Nǹkan tí Wùmí tó ṣe, Àṣànà àti Abọ́sẹ̀dé, so nǹkan tó ṣe làwọn náà fi ń sọ̀rọ̀. Bàbá ọlọ́ba kẹrẹ, justice ló wá fọmọ ẹ̀. Tọ̀sán-tòru ni bàbá yẹn lọ káàkiri.
Àbí?
Tọ̀sán-tòru ló lọ káàkiri fẹ́ justice fọmọ ẹ̀. So tí bàbá ọlọ́ba ẹgbẹ́ bá ń bèrè lọ́wọ́ àwọn kò rí tirẹ̀, àwọn ọmọ tó ti forí gbálẹ̀ tẹ́jẹ̀ ti dà sí wọn lọ́pọ̀lọ́ yẹn, pé ìgbà tí wọ́n fẹ́ na bàbá ìmọ́lẹ̀ nínú mọ́tò tó ní tó bá tún béèrè justice pé àwọn máa fọ ní ìfọ̀tí. Ẹjọ́ bo ní bàbá, ibo ní gbogbo àwọn arábí wà, ibo náà wà? Ṣebí nǹkan tí ẹni tó fún wọn ní mọ́tò láti Amẹ́ríkà, nǹkan tó gbọ́ nìyẹn náà, nǹkan tó rí nìyẹn náà ló fi ní ah ah, bàbá tí ó tó mọ̀nà ọmọ ẹ̀ tó tún lọ wọ mọ́tò tẹ̀sán pé tó bá tún béèrè justice, àbí tó ẹ wọ́n ní tó bá béèrè ẹ kí lórúkọ ẹ, DNA àbí ẹ fẹ́ ṣe fún DNA, tó bá tún béèrè fún tẹ́lítọ́bì wípé àwọn máa fọ ní ìfọ̀tí látẹ̀yìn.
DNA
Ayé máa jìnnà àgbàlagbà lọ́sọ̀kọ́ máa níbo làwọn Ìkòròdú tirẹ̀ wà gbà yẹn? Ibo náà wà? Aláàánú ló gbọ́ yẹn láti Amẹ́ríkà tó ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, tó fowó mọ́tò ránṣẹ́, tó tẹ̀ ó ra mọ́tò yẹn ni ó dẹ̀ gbé ránṣẹ́ sí bàbá ìmọ́lẹ̀. Ẹ ìgbà tó ń fi kúlé bàbá yẹn kiri nítòsán tòru ń bó ní ọmọ àwọn Ìkòròdú wà.
Àbí?
Kó má jẹ́ kọ́lọ́n kó bínú sí wọn o. Tó o bá fẹ́ wàhálà, tó o bá fẹ́ rúbi oyin, kó lọ yí ọkàn wọn padà. Otherwise ìmọ́lẹ̀ máa rọ mi, ó máa rọ mi ayé lára sínú gbogbo wọn. Omi ayé lára ló máa lọ sínú gbogbo wọn. Tó kó ya tètè lọ́kọ́ lọ fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá, kó lọ fi ẹ̀rọ lórí ìlóòrò kó fi wá sílẹ̀, kó jẹ́ káwa máa wá justice wa. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe protect pé kì í ṣe pé wọ́n fẹ́ ṣe lọ ṣe party, wọ́n fẹ́ lọ fìhónú hàn ní pé ọmọdé yìí wà ní mọ̀ gbogbo nǹkan tá a fẹ́ ẹ̀ ṣe fún wa. Corona àbí corona court tó ń court tó ń lọ every minute, wọn ò ní ṣe ọjọ́ dáadáa, wọ́n á kàn dájọ́ ẹnìkan, wọ́n á náà wọ́n tilẹ̀kùn, ó tún di another 3 months. So gbogbo yẹn náà fẹ́ lọ fìhónú hàn wípé ẹjọ́ Sanwó-Olú, ẹ bá wa ṣe nǹkan sí nǹkan tó wà lẹ́yìn. Kì í ṣe pé wọ́n fẹ́ lọ ṣe party náà, party kọ́ náà fẹ́ lọ ṣe. Tí wọ́n bá fẹ́ ṣe party, kọ́ lọ lù ya wọn pa, àbí kọ́ lu bàbá wọn pa, àbí kọ́ lu àbígbẹ̀yìn wọn pa, àbákọ̀bí wọn.
Àbí o. Àbí?
Ẹ̀hẹ́, kọ́ dẹ̀ lọ ṣe party, kọ́ lọ ṣe party fún yẹn.
Gbàyẹn la máa mọ̀ pé party wù wọ́n ṣe.
Ọmọ ọlọ́mọ wà níbi tá a Bẹ́ẹ̀ ni, kọ́ lọ mú gèlè, kọ́ lọ mú àǹkárá. Wọn nǹkan tó kú máa ń ṣe Nàìjíríà náà nìyẹn. Àǹkárá, àǹkárá náà máa mú. Àwọn tó yẹ pé wọ́n ti lo gbogbo ọpọlọ wọn, wọ́n ti lo gbogbo nǹkan tó yẹ kó fi ṣe rere ìjọba, wọn ti lò ó. So wọn ò lè ríran mọ́, wọn ò lè sùn kọ́ ronú dáadáa. Wọ́n ti bà gbogbo ọpọlọ wọn jẹ́. Sọtọ́ bá ọpọlọ wọn jẹ́ ni wọn ò ní máa sọ gbogbo rubbish tó ń sọ yẹn. So ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, kó má jẹ́ káwa abiyamọ ká yí ojú sí wọn. Gbọ́dọ̀ bá yí ojú sí wọn, nǹkan tó ń sọ yẹn kó náà wọ́n máa sọ. Kó lọ ṣọ́ra wọn, kó fọwọ́ síbi tó wọ́n ń gbé, kó má bàa kàn dín nínú yọ̀. Then aláàjì, ẹjọ́ tó lọ́wọ́ mi mọ̀ pé ẹ lè bá bàbá Ìmọ́lẹ̀ sọ̀rọ̀ pé kó jọ tó lọ́wọ́, protest tó fẹ́ ṣe yẹn, kó try as much as possible kó léwájú, because àwọn là ń tẹ̀lé o.
Ok ma.
Bàbá Ìmọ́lẹ̀ là ń tẹ̀lé pé ká lè rí justice fún Ìmọ́lẹ̀. Ṣe mọ̀ pé ẹni tí ọwọ́ bá dẹ̀ ń dùn kò gbọ́dọ̀ tí ọwọ́ ẹ̀ bá ṣọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní kó léwájú protest yẹn, ká dẹ̀ wà ní ẹ̀rí pé máa ń sọ pé ká wà nínú àdúrà. Àwọn passage kan ti wà nínú Bible tí mo ti pile up, màá send ẹ̀ sí aláàjì.
Màá record ẹ̀, màá send ẹ̀ kán bá mi fún bàbá Ìmọ́lẹ̀, kán bẹ̀rẹ̀ sí ní máa lo àwọn passage yẹn. Ṣọ́ọ̀kú táwọn náà bá rí passage yẹn, wọ́n á mọ̀ pé yes, ẹ̀mí Ọlọ́run ló mí sí mi tí mo ti wá gbogbo àwọn passage yẹn síta. Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe 10, kò ń ṣe 15 láwọn passage yẹn. So ẹ bá mi fún wọn kí gbogbo wa náà ká gbàdúrà, ká máa pray pé ní ọjọ́ yẹn, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa lọ, torí gbogbo ìparun tó ń wá fún àwọn tó fẹ́ lọ ṣe, ara ẹ̀ láti rí yìí o, ara ẹ̀ láti rí tàwọn ọmọ Ìkòròdú yìí o.
Yes ma. Àmín.
Wọ́n dẹ̀ tàwọn kan dẹ̀ tún ṣe míì sílẹ̀ o. So kí Olúwa kó bà gbogbo ìmọ̀ wọn jẹ́, kí ìmọ̀lẹ̀ fúnra rẹ̀ kó dojú ìjà kọ wọn.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dojú ìjà kọ Yọ̀mí àti gbogbo àwọn tó fẹ́ lọ ṣòwò náà, kí Ọlọ́run kí ó fi iná kó fi tú wọn ká níbikíbi tó bá ti ń gbèrò láti lọ attack wọn àbí láti lọ dáràn sí kí lorúkọ ẹni tó fẹ́ protect yẹn?
Àmín o. Àmín. Yomi Fábíyì.
Mo dárúkọ ẹ̀ sí Yomi Fabiyi.
Yomi Fábíyì.
Gbogbo plan tó ń ṣe tó kọ́ má lọ yí lé lórí ní búburú. So ẹ jẹ́ ká máa gbàdúrà. So màá send àwọn passage yẹn sí
Yes ma. Alhaji.
Alhaji.
Bẹ́ẹ̀ ni mà, kò sí wàhálà.
Ẹ̀hàn kan bá mi send ẹ̀ sí, kọ́ dẹ̀ bá bàbá àmọ́lẹ̀ sọ̀rọ̀, kọ́ jọ sọ̀rọ̀ lọ́hùn, kọ́ bọ́ síta. Gbogbo àwọn tó bá máa bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, àwọn ní TV ni, àwọn ní reporter ni, àwọn ní kọ́ sọ̀rọ̀, kọ́ sọ bọ́n ṣe ń ṣe. Torí mo tiẹ̀ gbọ́ tẹ́nìkan sọ wípé wọ́n lọ sí police station, bóyá wọ́n lọ gba nǹkan ni, tí ọlọ́pàá ń sọ fún wọn yí pé mistake ṣẹlẹ̀, kọ́ lọ gbọ́mọ wọn sí. Can you imagine? Àwọn ọlọ́pàá tó yẹ kó máa protect wa, tó máa ń sọ irú yẹn fún ẹni tí ọmọ ẹ kú, tó ń wá justice fẹ́ lọ sọ pé kò sí nǹkan tó lè ṣe sí ẹ yí pé mistake ṣẹlẹ̀, kọ́ lọ gbọ́mọ ẹ̀ sí.
Fún ọmọ ẹ̀.
So mistake yẹn kó máa sọ fún wa o.
Ṣáwọn lọlọ́run ni. Ṣáwọn lọlọ́run ni.
So bẹ́ẹ̀ ni, kí bàbá mọ́lẹ̀ gbogbo nǹkan báyẹn ni kọ́ sọ síta. Ẹ sọ sórí afẹ́fẹ́ káwọn èèyàn lè mọ̀ wípé wọ́n ń torment yín, wọ́n dẹ̀ ń bully yín.
Yes ma.
Tábà ṣiṣẹ́ sórí afẹ́fẹ́ yẹn, à á gbé wọn sáyé pé nǹkan kò gbọ́dọ̀ ṣe bàbá Ìmọ́lẹ̀. Justice ló ń wá fọ́mọ ẹ̀. So ẹ bá wa sọ fún wọn kán jáde o, kán jáde, torí ẹ̀yìn ẹ̀yìn lọ́mọ ẹ̀dìrẹ́ ń tọ̀ ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Yes ma. Yes ma. Lọ́mọdé ń tọ̀ ya ẹ̀. Bẹ́ẹ̀ ni.
So táwọn bá wà níwájú, àwa máa tẹ̀lé wọn. Àwa tá a bá dẹ̀ lè lọ, a máa fàdúrà tì wọ́n lẹ́yìn.
Yes ma.
So ẹ jẹ́ kí n fi platform lẹ̀ láti sí lọ.
Ẹ ṣeun ma.
Gbogbo wa pátá ní platform yìí, ẹ jẹ́ ká máa pray o, ká wà nínú ẹni tó bá lè gbàdúrà for the whole day kó gbà á. Bá jẹ́ one day ní ẹgbàá, bó jẹ́ 30 minutes ní ẹgbàá. Ẹni tó bá lè gbàwẹ̀ for 30 minutes, for one hour, torí àwọn arúgbó kan wà tó lè gbàwẹ̀, ẹ lè ṣe half day. Ọlọ́run ò bínú sọ̀rọ̀, Ọlọ́run rí àníyàn yín. So ẹjọ́ tọrọ Ọlọ́run, ká bẹ̀rẹ̀ sí ni máa ṣe ń sìn kí protect yẹn àti kí corona kó tó wáyé.
Yes ma. Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan.
Yes ma.
God bless you.
Ẹ ṣeun ma. Yes ma.
Thank you so much. God bless you, darling. Ó dàbọ̀.
Yes ma. Ó dà ma.
Tó adúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àwọn ẹ̀ sì ń wọlé o, torí pé ọ̀rọ̀ sì pọ̀ tí a máa dá sí, ṣùgbọ́n ó láwọn kan tó yẹ pé bá a ṣe wọlé sórí ètò yìí, ó yẹ kí a ti kí wọn tẹ́lẹ̀. Akímọ́mì wa Mrs Taiwo, tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio, mọ́mì wa láti Republic of Ireland.
Ẹ káàbọ̀ ma.
Mrs Taiwo, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, ọ̀dà kí mo ti rí grandma àfin. Grandma àfin, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ètò sì ń gbóná lọ́wọ́, ètò sì ń tẹ̀síwájú. Ẹ ṣeun, ẹ ṣé gan ni. Apá abínúkùtà máa gbà wọlé báyìí. Ẹ já gba apá kejì wọlé. Ẹ lọ́ọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Káàsán sà, ẹ kú ètò náà.
Àwa nìyẹn o.
Àǹtí mi Àbẹ̀fẹ́ Akéwì, mo kí yín o, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ náà o.
Àwa ni ẹ mà. Yes ma. Yes ma.
Ayé bọ̀bọ̀ ń kọ́ àti Jídé Bàjẹ́, ẹ bá mi kí wọn.
Àlàáfíà ni everybody wà mà.
Ẹ kú ètò náà. Mo gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ti ń sọ ní àti àárọ̀, ṣó ti yé yín, àìsínbẹ̀ náà ní àìbá wọn dá sí i.
Yes ma. Yes ma. Bẹ́ẹ̀ni.
Ní ojú tèmi, ṣé kíní tán lọ́ fẹ́ ṣe fún Mohbad àbí rally náà fẹ́ ṣe ni? Bóyá àwa dẹ̀ la gbọ́ dáadáa, bóyá àwọn náà fẹ́ ṣe rally pé kán fi ẹ̀rù inú wọn hàn, ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n lọ
Rárá, pátí làwọn wọ́n fẹ́ ṣe ẹ̀yẹ ìkànnì làwọn fẹ́ ṣe fún tiwọn. Wọ́n fẹ́ rántí ọdún kan.
ẹyẹ kẹyìn fẹ́ni tí ò tí ì wọlẹ̀.
Wọ́n fẹ́ ṣèrántí ọdún kan.
Ẹni tí bẹ́ẹ̀ ni tó bá ti kú tó ti sin, òun ni wọ́n ń ṣe ìrántí àyájọ́ tó sí.
Àbí?
Ẹni tí ò tí ì wọlẹ̀, ẹni tí ò tí ì wọlẹ̀, gbogbo ohun tó yẹ ká máa ṣe sí náà ni pé bó ṣe yẹ ká wá justice yìí tí gbogbo wa yìí dẹ̀ ń ṣe. Nǹkan tí mo rò pé yẹ kán join wa kán ṣe nìyẹn, tó bá rẹ́ni bá wọn sọ̀rọ̀, Èyí tó dẹ̀ wá ń sọ pé ìyá Mohbad àti Wùmí, ó yẹ kó rí i pé kì í ṣe pé àwọn èèyàn support wọn. Gbogbo ohun tó ń ṣe làwọn èèyàn bú wọn sí náà ń sọ pé àhà ló dé tẹ̀lé máa ṣe irú nǹkan báyìí. Kò yẹ pé bóyá àwọn tó rí lè wá justice o, wọn ò support nǹkan tí wọ́n ṣe. So lójú tèmi o, àwọn ọmọ Ìkòròdú kò yẹ kí wọ́n ṣe ohun tí wọ́n náà ṣe yẹn, ṣùgbọ́n tó bá wá ka gidi náà tán ni pé wọ́n ń ṣe ohun tí ojú wọn bá rí wọn wọ́n fi ara mọ́.
Wọ́n Kò jù bẹ́ẹ̀ lọ.
Torí pé ìyẹn kò ń ṣe nǹkan tí ọmọlúàbí gbọ́dọ̀ ṣe. Ó yẹ ká ti mọ̀ ń bẹ̀rẹ̀ pé kò ń ṣe pé wọ́n fẹ́ràn Mohbad. Àtẹnujẹ nǹkan tí wọ́n fẹ́ jẹ ní ibi tí bí òun ni wọ́n wá.
Ọgbọ́n.
Nǹkan tí ò bá ń ṣe pé bóyá ohun tó fẹ́ jẹ́ ń bẹ̀ ni, àà kí ló dé tẹ ní dandan gbọ̀n àfi kẹtún ṣe rìmẹ́fẹ́ni tí ò tí ì wọlẹ̀? Ẹ́ òkú ẹ̀ sì wà mọ́ṣúárì, kí pé bóyá ó ti sí lẹ́lẹ́kejì ká máa sọ pé ó ti wọlẹ̀. Tó o bẹ̀tì gbogbo ẹ̀ náà mi ì rí wọn bá wí bí ó ṣe pé ìyá ọlọ́mọ ẹ̀ kíyà ó sì bíyàn.
Àmín.
Ibi tọ́mọ yẹn lọ yà sí, àtìyàwó àtìyá àti gbogbo àwọn ẹbí, gbogbo ohun táwọn ẹbí Wùmí ń ṣe yẹn, nítorí pé wọ́n ti rí bí family yẹn ṣe rí nìyẹn. Tó bá yẹ pé bàbá àti ìyá kódà bọ́ọ̀ fẹ́ra mọ́, ṣùgbọ́n tó bá rí pé wọ́n ìpapọ̀ àwọn méjèèjì ló yìí ṣe lórí àwọn lórí àwọn ọmọ yẹn, wọ́n ò ní lè ṣe nǹkan tó ń ṣe yẹn rárá rárá ni.
Ló ń yà justice.
Wọ́n ò ní lè ṣe, wọ́n ò ní lè ṣe. So ní ojú tèmi, kọ́ tèmi rí nìyẹn.
Ẹ ṣeun ma.
Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, gbogbo plan táwa rí, gbogbo àdúrà, gbogbo àwẹ̀, gbogbo tá àwa sì máa máa ṣe tiwa, Ọlọ́run dẹ̀ máa gbà, Ọlọ́run máa jù wọ́n lọ.
Àmín, àmín.
Torí àṣírí wọn gan tiẹ̀ ti ń tú. Ọmọ Mohbad yẹn ṣe rí, yàtọ̀ sí pé nǹkan táwa gbọ́ lórí fóònù tó ń circulate yẹn, kó tó di pé ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀, ó ti gé ègún burúkú kan. Ó ti gé ègún yẹn tó yẹ pé tí àwa ò mọ̀ tá a gbọ́, àfi tó bá pẹ́ tó wà níbẹ̀ wọ́n náà wọ̀ pẹ̀lú ẹnìkan, ṣùgbọ́n tí ò sí, ó ti gé ègún yẹn kó tó di pé final ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀.
Bọ́ lẹ́nu ẹ̀.
Òun ní gbogbo ohun tó ń jà yìí jẹ́ pé kò sẹ́ni tó máa ní ìsinmi àfi tó bá gba justice yẹn.
Tó bá tó wọlé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ti gé ègún burúkú kan. Ṣe ló dàbí ọ̀rọ̀ Samson pẹ̀lú àwọn Philistine níjọ́sí, pé kọ́ lọ́hún kó jẹ́ kóun tiẹ̀ parun pẹ̀lú àwọn. Nígbà tí agbára yẹn dé, gbogbo àwọn arábí yẹn ló parun papọ̀. Ẹ rí i pé kò ní sí èèyàn kankan tó máa spare nínú gbogbo ohun tó wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ó ti sọ̀rọ̀ burúkú yẹn síta tó tẹ̀ di ó ti di àṣẹ kó tó di pé mi yẹn bọ́. Tó bá yẹ pé ó jínú kòtò lóòótọ́ o, bọ́n ṣe ń sọ ọ́, kó tó di pé tó bá yẹ pé inú ilé náà dẹ̀ ni ẹ̀mí ẹ̀ fáínà ẹ̀mí yẹn ti bọ́ sí, kó tó di pé ẹ̀mí yẹn bọ́ pátápátápátá, ó ti sọ ọ̀rọ̀ yẹn sílẹ̀ tí Ọlọ́run dẹ̀ ti fi ọ̀rọ̀ yẹn tó ti fòǹtẹ̀lú, yàtọ̀ sí ìta gbọ́ lórí fóònù yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn gbọ́ngàn, ẹ rí i pé ẹlòmíì tún sì máa dìde ẹ omi fún yẹyọ mi fábìmí ibi tí Ọlọ́run máa gbé ìdájọ́ ìdá tó máa gbé gbà, ó máa ya everybody lẹ́nu. Ìgbà yẹn la máa mọ̀ pé yes, Ọlọ́run ló gbé, Ọlọ́run gangan ló ń ṣiṣẹ́ yìí. Ó máa ya everybody lẹ́nu pé ah
Mohbad náà ti sọ, ó ti ní wọ́n ti ń ṣe tipẹ́. Eléyìí máa fi ṣàṣe mọ́.
Bẹ́ẹ̀ ni, ó ti gégùn kan tó tiẹ̀ jù yẹn lọ. Ó ti gé kó tó di pẹ́ mi bọ́lẹ̀ nínú ìnira yẹn burúkú burúkú yẹn. Finally, ó ti gé ègún burúkú kan tó yẹ pé ó ń jà, ó dẹ̀ tún sì máa jà gan lórí gbogbo àwọn ṣe bí yẹn. Bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn. Ẹ kú ètò náà, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Ẹ ṣe gan mọ́mi wa, ìyá ló jà.
Ó yẹ kó rí ànsá.
A ṣì wà ní orí ètò tá a ṣì ń bá yín lọ. Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ náà ni ọ̀rọ̀ àwọn ọmọ Kòròdú tán ní àwọn fẹ́ ṣe ayẹyẹ ọdún kan tí Mohbad ti jáde kúrò ní ayé, wípé àwọn tó ń wá justice, justice làwọn yẹn ń wá, ọdún kan làwọn fẹ́ ṣe ń ti tàwọn.
Hello ma.
Hello, sir, ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àgbáyé mà, à ń gbọ́ yín mà. Ẹ káàbọ̀ sórí ètò mà, à ń gbọ́ yín mà.
Àti àtẹ.
Àwa ni ẹ mà. Yes ma.
Bá mi kí àyè àti jíjẹ bàjẹ́ náà.
Gbogbo lẹ́ńkì ń sà.
Màá ní omi ṣe ta òun lè dàbí wọn kún.
Mà. Gbogbo lẹ́ńkì yín mà. Chief Mrs Arizin Ọbáfẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ mà.
Àwa nìyẹn ní ilé lè dídò.
Yes ma.
Ṣé rí nǹkan táwọn èèyàn ti fi èmi náà gbọ́ díẹ̀ ńbẹ̀. Ṣé rí àwọn ọmọ Ìkòròdú yẹn, ẹ mọ̀ pé poverty kò ń ṣe nǹkan tó dáa. Then kí ni possibility wípé Wùmí ò ti lọ mọ̀ kan nínú wọn tó máa fún wọn lówó? Nítorí owó yẹn, owó lòun fi ń ṣayé.
Ló fi ṣe.
Owó ọmọ ọlọ́mọ tó òun ló fi ń ṣayé, ló fún yàn bí ló ń fún yàn lọ́hùn. Ló ra mọ́tò ní last week ní wọn bí òkè ló wà ní mọ́tò ló ń yọ ahọ́n síta àwọn olùkọ́ àgbọ̀dọ̀ lárí wọn. So bí Yèyé Ọ̀kín ṣe sọ, wọn ò mọ̀jú party lọ ní Nàìjíríà ní party lọ, kó dẹ̀ máa ṣe bí ẹ tán ṣépè fún. So nǹkan tó fẹ́ ṣe nìyẹn, wọ́n mú àǹkárá àbí àǹkárá kan, wọ́n ṣe party lórí kíni? Lórí ọmọ tá àti ìgbàjọ́ síta yìí képè.
Ọmú vest, ọmú vest, ọmú face cap.
Wọ́n tẹ̀ sí mú ọ̀rẹ́.
Àwọn ti mú.
Is that so? Ẹgbẹ́ àbọ̀ ẹ̀ṣẹ̀ ń plan tó fẹ́ ṣe.
Irọ́ o, wọ́n ti ń prepare, wọ́n mú cap, wọ́n mú vest.
Is that so?
Òun náà fi ní àwọn èèyàn sọ fáwọn pé káwọn má ṣe é, pé ṣé Wùnmí ò ṣe birthday? Ṣé ń gbé àwọn èèyàn sọ wípé Mohbad ò tí ì wọlé, wọ́n fẹ́ ṣọdún kan ẹ̀. Ṣé Mohbad ti wọlé kí Wùnmí tó ṣe birthday fún Liam, àbí Mohbad ti wọlé kí ìyá Wùnmí tó ṣe birthday?
Ààrẹ wọn bá wí náà.
Bẹ́ẹ̀ ni.
Àbárí wọn bá wí.
Àárín wọn bá wí o.
Ó yẹ káwọn náà lo brain wọn pé ó yẹ káwọn lo brain wọn pé òun yóò fi gbà kan fẹ́ràn Mohbad rárá nígbà tó wà láyé. Ẹ̀tàn wọ́n plan fún ọmọlọ́mọ yẹn ni pé kán lè máa fi ṣe ATM, kán máa rówó gbà wọn ní ìyá wọn ó máa lọ́tọ̀ lọ́tọ̀ báyìí, ìyá wọn máa dé, ó máa bá wọn. A lè má ti ń bẹ̀ mọ́ tó wọ́n jẹ̀yà yẹn pàápàá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa gbà náà, máa pariwo, ta ni mo ṣe? Kí ni mo ṣe? Ta ni ọmọ mi ṣe? Ta ni mo ṣe? Wọ́n ti gbàgbé gbogbo nǹkan táwọn ṣe. Bí Ọlọ́run bá ń dá sẹ̀ríà. Ẹnu tẹ́lẹ̀ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ náà ni mo ti ń gbọ́ pé Ìyábọ̀ wà nílé, àmọ́ how far it is true tí yẹn fi wà nínú ilé ń bẹ̀ níjọ́ tí Mohbad kú gbọ̀ngbọ̀ngbọ̀n fúnra rẹ̀.
Mọ́wàá náà ṣe ń gbọ́ nìyẹn.
Àṣírí wọn máa tú. Ẹ mọ̀ pé ẹ̀yìn bí òkùnkùn ti borí ìmọ́lẹ̀ rí ni.
Láyéláyé, kò ṣeé ṣe.
Kò sí ẹ̀yà ìmọ́lẹ̀ lọ́mọ tó kù yìí ń jẹ́ ẹ̀ rí bó ṣe máa borí wọn. Ẹnu máa yà wá ni.
Àmín.
Ẹnu máa yà wá. Tó gbogbo àṣírí tó bá ṣe ní kọ́nà, òun ló máa tú jáde pátápátá, kò sí nǹkan kan tó máa bò. Bàbá Mohbad bá ṣe sọ, kọ́lọ̀ ń jọ kán jẹ́ kán jáde, kán tẹ̀lé Yomi Fabiyi, kán wà wájú gbàgbàgbà báyìí, because àwọn èèyàn náà ti ń sọ ọmọ wa ló kú ni, àwọn tó ọmọ wọn kú tàn ṣe kinní kan, ó káwọn náà jáde kán tẹ̀lé Yomi Fabiyi ń jọ yẹn, kán wà wájú báyìí. Mo dẹ̀ tí ó rí yẹ̀bí Yomi Fabiyi ní ọ̀sán yìí tóun náà ń sọ pé kí ìyá Mohbad náà jáde, kí Abọ́sẹ̀dé jáde, no matter what nǹkan tó ń bá gbé fún ẹ, jáde, ọmọ ẹ ló kù, kò ń ṣọmọ wa. Gbogbo ẹ̀tọ́ ọmọ ẹ dẹ̀ ló máa gbà lọ́wọ́ wọn pátápátá, ló máa gbé fún ẹ, wọ́n máa gbé fún wa àti bàbá ọmọ tó jáde síta. Gbogbo nǹkan tó ń bá àwọn sọ pé jáde síta, kó lọ ṣètò ẹ níbẹ̀, kó ṣe last time pé ó ti kúrò lẹ́yìn wọn pátápátá. Ìrìnà lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, bí ṣe ń sọ, a máa rí justice nígbà. Yomi Fábíyì tó dẹ̀ máa jáde, kò ní rí láburú.
Àmín.
Kò ní rí láburú. Ó ń sọ with confidence ní wọn lọ síbẹ̀ lọ́jà, wọn lọ́bẹ̀ lọ́jà, justice ló ń bá lọ. So Ọlọ́run á fún wọn rí.
Àmín.
Ọlọ́run á fún wọn rí. Ọlọ́run á gbé gbogbo ẹ̀ kó lọ sí ibi tá a bá máa fi gbọ́rọ̀ yẹn báyìí, smooth and steady, bí gbogbo ẹ̀ ló máa bọ́ sí, ló máa gbé sórí báyìí lágbọ́rọ̀ Ọlọ́run ní síjà ní agbọ́rọ̀ Ọlọ́run. So justice for Mohbad, justice for all ni ẹ máa bẹ́ tó lọ.
Ẹ ṣeun ma.
Tẹ́ bá fẹ́ polówó.
Mrs. Arise Ọbáfẹ́mi, ẹ káàbọ̀.
Tẹ́ bá fẹ́ polówó wá lórí ètò yìí láyé àti gbọ́ yín.
Hello ma. Yes ma.
Àdùfẹ́, mo kí yín o.
Àwa ni
ẹ kú ètò. Aláàjì, mo kí yín o. Ẹ kú tìmí àná o.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́, gbogbo ilé ńkọ́?
Yes ma.
Mo kí everybody o.
Àlàáfíà ni gbogbo ilé wa ma.
Ẹ jẹ́ Ẹ kú atótónu látàárọ̀.
Yes ma.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ dáadáa.
Yes ma.
Àwọn grandma, everybody tó ti sọ̀rọ̀.
Yes.
Ṣàrí tí mo rí sí ni wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àìní òfin and àwọn aráàlú ìta ń ṣe nínú ẹ̀ òun ló pọ̀ jù Because tó bá jẹ́ pé ìlú tó lófin ni, tí ọmọ èèyàn kú ní ọ̀nà tí ò tọ́, tí gbogbo ayé dẹ̀ rí, especially tó jẹ́ pé ọmọ yẹn, ọmọ ìlú yẹn ni, ibẹ̀ ló ti jáde, tẹ̀yìn youth kan wá jáde, tẹ́ sọ pé ẹ fẹ́ celebrate, tẹ́ dẹ̀ mọ̀ wípé irú ikú tó kú, ikú tí ò lẹ́tọ̀ọ́ ni, ikú tí ò tọ̀nà ni, táwọn èèyàn dẹ̀ ń jí àraburabu lórí wípé àwọn fẹ́ justice fún ọmọ yìí.
Ló pọ̀ jù.
Tá bá tẹ̀ wá gba justice tán, gbogbo wa lè ṣayọ̀, lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fúnbi tó ti ń bá wa bọ̀, fúnbi tó bá wa dé, fúnbi tó tún mú wa lọ.
Bẹ́ẹ̀ ni. Wà lọ, bẹ́ẹ̀ ni.
Ìyẹn á jóríyìn fún everybody, á dẹ̀ jẹ́ ìwúrí fáwọn youth náà. But wípé ẹ wá ń sọ pé ẹ fẹ́ lọ celebrate, number one, kì í ṣe ọ̀nà tó tọ́ lọ́mọ ìgbé ti gbà kú. Ọlọ́run má jẹ́ àkúkú oró.
Àmín.
Bí ìgbà tó mú Mohbad, wọ́n pa á nípa àyà ni ní kíkú oró. Tó bá jẹ́ pé ńgbà tán tiẹ̀ ti wá sín tí wọ́n lọ exhume ẹ̀ tán lọ tún lọ gbé jáde, we will have been a different ball game. Ṣe understand? Pé bọ́n ṣe sín yẹn o, kì í ṣe pé nǹkan tí ò dáa ló fi kú, ó kú natural death ni.
Àgbọ́yé mà.
A lè sọ pé à ń remember ẹ̀, even tá a bá ń remember ẹ̀ gan, because ọ̀dọ́ ni, ọmọdé ni. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣẹ́rí èmi tún àwọn ọba Ìkòròdú, òun lèmi tún ní kán pè níjà, because tí wọ́n ní ìlú ò lè wà kó má lò lórí.
Lólórí, bẹ́ẹ̀ ni.
Torí pé kí ìjìyà bá wà, kófin bá wà, táwọn èèyàn bá ṣe nǹkan tí ò tọ́, wọ́n á fèsì consequence.
Bẹ́ẹ̀ ni.
Òun ni tí àwọn tó jẹ́ olórí ní Kòròdú tó bá lè bá wọn sọ̀rọ̀ wípé ẹ̀yin ọmọ yẹn gbọ́ nǹkan tẹ́ àwọn family wọn ń sọ, wọn ò ní kẹ́ má ṣe celebration, ẹ jẹ́ ká wájú tú ọ̀rọ̀ tó pa ọmọ yìí. Ṣe mọ̀ tó bá yẹ pé irú àwọn ọmọ yẹn wọ́n wà on forefront látìgbà táwọn ọmọ yìí ti ń sọ pé àwọn fẹ́ celebrate, wọ́n á ti calm wọn down. Ẹ wọ́n ní bí báyìí ní á ti fẹ́ tó more than four taking, ẹnìkan kú lára àwọn senator wa ní bíbáyìí tó jẹ́ pé ó dẹ̀ lọ sí war. Nígbà tó tí bàbá yẹn kú, kó tó kú ló ti fi ohùn sílẹ̀ wípé tí òun bá kú, ẹni tó jẹ́ former president wa Donald Trump, ó lóun ò fẹ́ kó wá síbi òkú òun níbi burial àwọn. Ó sọ lójú ayé ẹ̀ kó tó kú. Ṣẹ́jẹ̀ mọ̀ àwọn member family ẹ̀ wọ́n ọ̀nà yẹn, wọ́n uphold ẹ̀, wọ́n dẹ̀ sọ. Òun gangan ṣe bó fetí ara ẹ̀ gbọ́, kó lọ síbẹ̀, kò tẹ́rù tó attend burial yẹn. Odin, the president of the whole world là ń sọ yìí, United States of America number one ni, God's own country ni. Kẹ́ lè mọ̀ wípé tí anything bá ṣẹlẹ̀ ń bí báyìí, ohun tí àwọn èèyàn bá fẹ́, ohun tó ń pè ní privacy and confidentiality nìyẹn. Pé o máa respect nǹkan tó ní nǹkan fẹ́, bó bá ṣe fẹ́, o máa respect ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Respect decision tiẹ̀ ni.
Ó wà ní òfin. So tó bá jẹ́ pé ajẹ́lùú tó jẹ́ pé à ń bẹ̀rù òfin ni, gbogbo àwọn nǹkan tá à ń ṣe, tá a mọ right wa, tá a dẹ̀ ń dìde fún, ó máa dára púpọ̀. Èyí tá à ń jà fún justice yìí, ó wà lábẹ́ òfin. You must fight for justice. Constitutional right ni, is supported by the constitution, by the law. Gbogbo ọ̀nà tó dẹ̀ yẹ kí wọ́n fi gba justice, kán fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Yomi Fabafi sọ pé kì í ṣe pé àwọn protest, peaceful assembly ni, but lójú ordinary layman làwọn ń sọ pé protest, pé àwọn assemble láti fi pé ókè o, nǹkan báyìí làwọn fẹ́, àwọn fẹ́ justice, because tó máa ń sọ pé protest, ìgbà yẹn làwọn kan tún máa tabulate ẹ̀ sí nǹkan míì. Ó dẹ̀ sọ, ó ní láti 7 o'clock a.m. ó ti fi gbogbo guidelines yẹn sílẹ̀, gbogbo step tó máa take, òun ló ti ń sọ látàárọ̀ wípé láti àárọ̀ kùtùkùtù ni òun ti máa dìde 7:30, ó lóun ti máa pack brush òun, gbogbo nǹkan tóun máa need. Ó ní káwọn èèyàn mú mi dání, àwọn tó máa fẹ́ ní snack. Ó lá báwọn kan ṣe ń gbàwẹ̀ làwọn kan ń gbàdúrà, tó dẹ̀ ń ṣàlàyé bí gbogbo ètò yẹn ṣe máa lọ létòlétò, pé àwọn ò dẹ̀ jáde láti bájọba jà, àwọn ò jáde láti bá police jà. Ó dẹ̀ ti gba gbogbo permit, ó ti kọ lẹ́tà ṣáájú. About 2 or 3 weeks ago ló ti ṣe gbogbo yẹn, tó dẹ̀ ti grant ẹ̀ Lagos. Ó dẹ̀ ń pè wọ́n, kì í ṣe at least àwọn tó fẹ́ ṣe nǹkan kò dúró sí kọ̀rọ̀. Ohun tó ń sọ, ó ń sọ níta gbangba ni. Kì í ṣe ayé ìgbà kan tó jẹ́ pé àní fóònù, tó jẹ́ pé bí ẹ̀ bá dé NITEL àbí kẹ́ dé ITT, ẹ lè sọ pé kínní social media aláwọ̀, tó jẹ́ pé gbogbo nǹkan tó ń gbọ́, àwọn ọ̀dọ́ bá gbọ́n rí, wọ́n dẹ̀ gbọ́ nǹkan tó ń sọ pé àwọn ò ní àwọn fẹ́ lọ jà. Ó sọ débi pé à ní ká bú ẹnì kankan, ẹ má bújọba, ẹ má bọ̀ ọlọ́pàá, nǹkan táwọn fẹ́ ṣe òun ní kẹjá ká gbájúmọ́. So ẹ wo orú gbogbo nǹkan wọ̀nyí, òun ló yẹ kó pawọ́pọ̀ pọ̀ mọ́ àwọn tó fẹ́ fight fún justice tí àwọn ọmọ Ìkòròdú tó yẹ kó dìde kán ṣe nọ́dà pé àwọn fẹ́ celebrate. Ìgbà tó jẹ́ pé ẹni tẹ́ fẹ́ celebrate, àwọn family ẹ̀ tẹ́ fẹ́ fi honour wọn láwọn ò fẹ́, wọ́n sì wà nínú ọ̀fọ̀, wọ́n ń ronú, wọ́n ń jà fún justice ọmọ wọn, ẹ̀yin wá fẹ́ dá tiyín ṣe. Ẹ ti mọ̀ pé àwọn anti justice lélẹ̀, they are not fighting for justice. Gbogbo pé excuse tó ń give pé wọ́n ṣe birthday fọmọ, wọ́n ṣe ya Mohbad, wọ́n ṣe birthday, those are plenty excuses ni wọ́n kàn wá nǹkan láti sọ ni.
Birthday.
Àwọn yẹn gan ló sponsor wọn láti counter àwọn tó fẹ́ ṣe peaceful assembly.
Nǹkan táwọn Yomi fẹ́ gbé ṣe. I'm telling you, ọ̀nà fẹ́ counter ẹ̀. Ìdí nìyẹn Bukky Jesse jáde lánàá, ó sọ, ó ní ká kún fún àdúrà. Ó lóun ti ń rí signal yẹn, kò tí ì wẹ̀, inú night gown ló wà lóhun kọ́ ní kọ́ gbogbo òun ṣe wà wípé ó ṣe jí pé òun ò lè sùn bẹ́ẹ̀ níyẹn. Láti 3 days ago ló ti sọ fóun pé kóun jáde, kóun bá àwọn èèyàn sọ̀rọ̀, kí bàbá Mohbad kan dẹ̀ dúró níwájú, kán dúró níwájú, káwọn èèyàn kan dẹ̀ wà nínú ìsera. Òun ò ní káwọn èèyàn má jẹun, àwọn tó bá fẹ́ jẹun kán jẹun, but òun gbà àwọn èèyàn nímọ̀ràn wípé kán má lọ láì gbàwẹ̀, láì kún fún àdúrà, pé because Ọlọ́run má jẹ́ káyé kó rólẹ̀ ẹlẹ́dẹ̀ wá.
Àmín.
Kọ́ má fi tó fẹ́ ṣe yẹn, kọ́ má tún fi dá rope bàbá Mohbad àbí àwọn tó fẹ́ tán organize ẹ̀. So ọjọ́ mọ̀, these are wisdom. Grandma UK, wọ́n ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ passages làwọn fẹ́ fi fún bàbá Mohbad, tí a lot of people náà dẹ̀ wà nínú àwẹ̀ àti àdúrà tó máa ma fi jagun.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a lè lọ, a máa ma monitor kìíní àti set ìjọ yẹn aside ni pé gbogbo nǹkan tó máa ṣe, a máa wà lórí TV ni, tá a máa ma fàdúrà, tá a máa ma fi jagun fún wọn, a lè máa ma monitor wọn.
Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run kó fún wọn ṣe, àdúrà ní ká fi rọ̀ wọ́n lẹ́yìn iṣẹ́ táwọn tó fẹ́ ṣe.
Àmín. Bẹ́ẹ̀ni.
Tó bá ti àti wọ́n ti gbọ́ gbogbo ìgbà táwọn èèyàn ti ń sọ pé kò wọn need the celebration, but tó bá fà ké kọ́rí, tó bá láwọn fẹ́ ṣe, ẹni tọ́wọ́ òfin bá bà níbi tó bá gbé ti ń ṣe, kò fara mọ́.
Ó fara mọ́. Bẹ́ẹ̀ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Tó ti yẹ yín, because ìwọ̀nba ní bàbá Mohbad lè ṣe, ìwọ̀nba dẹ̀ ni àwa tí à advocate fún justice tá a lè ṣe fún àwọn anti justice, because tó bá ti sọ pé nǹkan báyìí ló fẹ́ ṣe, a lè lọ mú wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣe understand? A dẹ̀ fẹ́ nǹkan tó fẹ́ derail nǹkan tí àwọn Yomi Fabiyi tó fẹ́ ṣe, a fẹ́ nǹkan tó máa derail wọn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn gan ló máa gbóríyìn fún àwọn tó wà ní coroner inquest pé ẹ má kàn rò pé àwọn èèyàn tó ń jà fún kínní wọ́n sit back. Ẹ má rò pé àwọn bàbá Mohbad tó kàn wá fún inquest lásán, àwọn nìkan ni. Èrò pọ̀ lẹ́yìn, èrò pọ̀ lẹ́yìn bí a ṣe ń jà káàkiri lórílẹ̀‐èdè sórílẹ̀‐èdè, kì í ṣe ní Nàìjíríà nìkan. So nǹkan tó yẹ káwọn ọ̀dọ́ wa kàn ṣe nìyẹn, pé nǹkan tá à ń sọ yìí is not for personal thing. Future Nàìjíríà là ń jà fún.
Bẹ́ẹ̀ni.
And for the first time pé tí nǹkan ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tọ́mọ yẹn ti kú tán, ṣebí ìpolongo táwọn èèyàn jáde pé ìpàtọ́pa Mohbad ò dá ní last year, òun ló jẹ́ kí ìjọba lọ exhume ọmọ yẹn náà.
Bẹ́ẹ̀ni.
So tá a bá dẹ̀ tún parapọ̀, tá a gbóhùn wa sókè pé ìwọ Ọlọ́run ṣáájú wa kó kẹ́yìn wa.
Kẹ́yìn wa.
Yomi Fabiyi sọ, ó ní láti aago 7 títí di 12 midnight, ó ní between the hours láàrin Monday sí Tuesday yẹn làwọn máa fi ṣe protest yẹn. Ó ní tó bá di 12 midnight báyìí, àwọn máa tan candle, gbogbo candle táwọn tàn, ibẹ̀ làwọn máa ti lọ rí, làwọn máa lọ lé ẹ̀ sí níbi tán kọ́kọ́ ṣe é sí. Ó níbẹ̀ làwọn ti máa lọ fi final kìíní sí. So wọ́n máa ṣe ìwọ́de yẹn, wọ́n máa ṣe dòru the 12 midnight ni. Ó dẹ̀ ti ní kólúkálùkù kó gbáradì, gbogbo ẹ̀ ló ti ń ṣàlàyé. Olúkálùkù àwọn tó dẹ̀ ní nǹkan tó tún máa help wọn ló ń sọ.
Bẹ́ẹ̀ni.
Everything wọ́n ti put in place, both security, both gbogbo ẹ̀, physical, technology, gbogbo ẹ̀ ló put in place, because wọ́n mọ irú ìjọba ta ní.
Bẹ́ẹ̀ni.
Àyè tó dẹ̀ tẹ̀jẹ̀ tó sọ yìí, ṣe bóyá kẹ́yìn parapọ̀ mọ́ wọn ni. Àwọn tó máa wá láti outside of state wọ́n máa parapọ̀ mọ́ wọn. Àwọn tó máa wá láti Ògùn, láti different states, wọ́n máa parapọ̀ mọ́ wọn. Kí ló wá ṣèyí tó jẹ́ pé bẹ́ẹ̀ lọ́mọ yẹn ti jáde tẹ́lẹ̀ fẹ́ ṣe celebration?
Bẹ́ẹ̀ni.
Kò sígbà téèyàn dáṣọ tí òrílẹ̀ fi wọ̀.
Tí ò ní lè fi wọ́.
Kò ṣe jẹ́ ká gba justice. Tẹ bá gba justice yẹn, justice yẹn gan, ayọ̀ justice yẹn, ìyẹn la máa tún wá celebrate, because Mohbad ọmọ kékeré ni tó fi kú. A lè máa sọ pé kínní, even àwọn arúgbó tó kú gan, tó bá yẹ pé kú tó kú, ikú tó gùn yàn ni, kò ní yára láti sọ pé èèyàn celebrate wọn. Kínní yẹn ló sì máa wà lórí ọkàn yàn, ká tó wá sọ pé ọmọdé. But tá a bá gba justice, tá a rí justice gbà, inú everybody máa dùn.
Bẹ́ẹ̀ni.
We are setting example for the future. Tó bá di lọ́jọ́ iwájú, àwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ wa, wọ́n máa rántí wípé ìgbà tí nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí aráàlú ṣe, nǹkan báyìí làwọn ọ̀dọ́ ṣe. Ìyẹn lòmí rò pé ó yẹ kán ṣe. Ọba Àkòròdú, mo pè wọ́n níjà pé kán pe àwọn ọmọ Àkòròdú, kán pe àwọn tó bá mọ̀ kán fẹ́ lead nǹkan tó fẹ́ ṣe, kán bá wọn sọ̀rọ̀ gbígbé àmọ̀ kan wọ́n fẹ́ràn wọn, gbogbo ala fẹ́ràn Mohbad, but kán respect wish family Mohbad, which is àwọn parent ẹ̀. Yomi Fabiyi tún sọ kún wípé tíya Mohbad, kíya Mohbad jáde, wọ́n ní kò sẹ́nì kankan tó máa bú wọn, Ọlọ́run máa embrace ẹ̀ ni, because ṣé mo ó ti débi tó gbóòórùn tí ológun gbé ti ń sá náà.
Sá, bẹ́ẹ̀ni.
Òun náà ti rí ẹwọ gbogbo secret tí wọ́n ti bò. Ìyá Túndé, àbúrò ìyá Wùnmí, ṣègbọ́n òun náà sọ pé ìyẹn náà ti jáde, ó ti sọ nǹkan tó ṣẹlẹ̀ pé Wùnmí yáwọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí gbogbo àṣírí ló ti ń tú? Èmi dẹ̀ ti ń sọ fún yín, kì í ṣe wọn oṣù kan ni mo ti ń sọ wípé ní on the level yẹn, ní agogo, ní time, the time, the hour, the minute, the second tí àmì bọ́ lára Mohbad, ọkọ àmì á sọ mì á sọ Á bẹ̀ wọ́n wò gbogbo àwọn tó ṣe ọwọ́ tó nípa lọ́wọ́ pé kínní ẹ̀wọ̀n àwọn ọlọ́pàá méjì kan náà tó sọ pé wọ́n ti kú tó wà nínú ibi case Mohbad, ó dé àwọn mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Ó di mẹ́ta.
So ẹ máa wo tọ́nà máa ṣe ìjà yìí. This battle is not for us.
Bẹ́ẹ̀ ni.
Àwa kàn ń jà in the physical realm ni, but in the spiritual realm, Ọlọ́run lọ, ó ń ṣáájú wa, ó dẹ̀ ń kẹ́yìn wa, ó dẹ̀ máa gba justice yìí fún wa lágbára ògo Ọlọ́run.
Àmín. Àmín Ọlọ́run.
So a máa ṣàṣeyọrí.
Àmín.
Ẹ máa bẹ́tò lọ, ẹ kí mo dúpẹ́ o, ẹ bá ń kẹ́ everybody.
Ẹ ṣé
Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó.
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ.
Tẹ́ bá fẹ́ polówó ẹ o, tẹ́ bá fẹ́ polówó wa. Ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó.
Hello sir.
Hello.
Yes sir, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò sir, daddy wa.
Yes sir, ẹ ṣeun gan ni.
Yes sir.
Ṣe rí ní Kòròdú yẹn, ká ní pé Mohbad pé ọmọ Kòròdú ni, nítorí pé Mohbad ò kì í ṣe ọmọ Kòròdú. Mo ti gbé Kòròdú dáadáa rí, mo ti ṣiṣẹ́ ní Kòròdú, mo ní ọ́fíìsì ní Kòròdú in those days nítorí Nàìjíríà lẹ̀. Kíní kan wà tí àwọn ọmọ Kòròdú máa ń ṣe, tó o bá ti jẹ́ pé wọ́n láti Kòròdú tí ò ń ṣe ọmọ Ìkòròdú gangan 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 gangan, wọn fẹ́ràn ẹdínú o. Ó mò ń sọ fún yín, àwọn tó bá ti gbé Kòròdú dáadáa rí, estate agent mo ń ṣe ní Nàìjíríà, mo sì lọ́fíìsì Nàìjíríà, mo lọ́fíìsì Kòròdú, mo mọ nǹkan tójú wa máa ń rí gbà yẹn. If you are not an indigene, láti jẹ́ indigene ọmọ Kòròdú, ṣé ń gbọ́ mi sìn?
Àgbáyé sir.
Yes, but àwọn ọmọ Kòròdú pé wọ́n máa ṣe fàájì gẹ́gẹ́ bí mi sìn.
Àgbáyé sir.
Náà tó bá jẹ́ ọmọ Kòròdú ni, tó bá jẹ́ ọmọ Kòròdú ni Mohbad ni, gbogbo nǹkan tó à ń sọ yìí wọ́n máa jà fún. Ó jọ mò ń sọ fún yín. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń Kòròdú gangan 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 ni. Ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun sir.
Mo dúpẹ́ ẹ jẹ́ kí n dá sí i.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sir. A ṣì wà ní orí ètò gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ìkòròdú tí wọ́n ní wípé àwọn fẹ́ ṣe one year Mohbad, ọdún kan tí Mohbad jáde ní ayé, pé àwọn fẹ́ ṣe ọdún kan ẹ̀. Wọ́n wá ní àwọn èèyàn sọ wípé káwọn má ṣe ọdún kan Mohbad, pé kí làwọn fẹ́ ṣe ọdún kan Mohbad fún, wípé ṣe bí Mohbad ò tí ì pé ọdún kan tí Wùnmí ṣe ọjọ́ ìbí fún Liam. Ó ní àwọn èèyàn sì ń bẹ́ńbẹ̀ lóríṣiríṣi, àwọn èèyàn wà ń bẹ̀ tí wọ́n wá celebrate ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes, àwa nìyẹn o.
Yes, sir.
Ọ̀túnba ló sọ̀rọ̀.
Ọ̀túnba QH Radio, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Yes sir.
Oh, àǹtí mi Àdùfẹ́, mo kí yín o.
Àwa nìyẹn sà.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Yes sir.
Ah, ohun tẹ máa fi ń dá wa lára yá, àlá ò ní bàjẹ́.
Àmín Ọlọ́run.
Á túbọ̀ máa dùn sí.
Àmín, ẹ ṣeun sà.
Á túbọ̀ máa dùn sí. So mo kí Alhaji.
Àmín sà. Alhaji náà kí yín sà.
DJ, mo kí DJ Babs J and mo kí the whole entire fam mo kí the whole entire family.
Gbogbo ló ń kí yín sà. Yes, sir. Yes sir, gbogbo ló ń kí yín sà.
And I'm using this opportunity to say a very big thank you to everybody in the family that show me love and call me. And as regards the share, thank you, mo kí everybody.
Yes, sir.
I cannot continue to mention. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o.
Yes, sir.
Engineer, everybody, gbógun mi. I cannot keep on mentioning because it's a lot of people that called me and show me love. So Mrs. Ilo, it's the whole family. People call me and what they do to me. That's very grateful.
Adúpẹ́.
I'm very, very grateful. And I'm using this opportunity to tell everybody that I'm currently doing something.
Yes, sir.
Yes, I'm still open to Much opportunities, but I'm currently doing something.
Alhamdulillah.
Thank you, thank you, thank you very much.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Yeah, so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé.
Yes, sir.
Having said that, I kind of disagree a little bit Pẹ̀lú daddy tó ṣe sọ̀rọ̀ tán sí because I think the same thing tó ń ṣẹlẹ̀ ní Kòròdú is a general thing in Nigeria. I don't know if it's Mrs. Ilogba tí wọ́n sọ̀rọ̀. Well, I just don't know the system of that Nigeria. Ṣé èmi origin wise, ọmọ Ìlọrin ni mí, but Èkó ló bí mi sí, Èkó ló bí daddy mi gan sí gan sí. So now there was something I wanted to do at some point tí mo nídìí láti prove pé ọmọ Èkó ni mí, pé indigene of Èkó ni mí. That same Ìkòròdú mo ti lọ gba birth certificate. That same so I know somebody that knows Ọba, wọ́n ọba pé èèyàn kan and so what I'm trying to say is I think gbogbo Nàìjíríà yẹn, èèyàn téèyàn bá mọ̀ ni, it's all about connection. Ẹ wo tí mo ṣe ní issue iṣẹ́ of recent, when people call me, people made a lot of suggestion, something something jáde.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ gẹ́ nǹkan tí mo sọ.
Bẹ́ẹ̀ni sir.
Ìlú yẹn is just so pathetic. It's just so pathetic. I don't think any reasonable person tí ọpọlọ kékeré, ọpọlọ bíntín báyìí tó sì kù lórí ẹ̀ máa ní òun fẹ́ celebrate. Kí ló ń celebrate nípa òkú Mohbad? Kí ló ń celebrate? Sáwọn èèyàn ya wèrè ni?
Òkú tí ò ì wọlé.
Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ kú. Ṣé mo pé mo lálàá rí Mohbad like a week ago, like I think one he is wrapped bí conference yàn tó yẹ máa ń wọ aṣọ white fún yàn, and I cannot really picture the message tó wà nínú àlá yẹn. The only thing that I could remember is that I'm not sure if daddy ẹ̀ ni àbí mummy ẹ̀, èèyàn kan fi mí ṣọ́ òkú yẹn wípé kí n dúró ti kí n bá wọn dúró tó kù wáyé táwọn discuss àwọn kìnìún kan. That's just the thing I saw. So ìgbà tí mo wá jí, I'm trying to picture pé kí ni message tí mo fẹ́ get nínú kìnìún, but I couldn't really get that message. But I don't know the topic of today, but kí ni wọ́n celebrate? Ọmọ kú. There is this girl tí bọ̀bọ̀ kan pa, mi ò mọ̀ bóyá náà lórúkọ ọmọ yẹn or something, táwọn èèyàn sọ pé justice for kinní kan, ọkùnrin kinní kan. Wọ́n rò pé ṣó lórí burúkú làwọn èèyàn ní Mohbad látijọ́ ọjọ́ yìí ṣe aṣá tí ì rí justice fún kinní ni. Mi ò sọ pé kọ́ máa wá justice fún girl yẹn, don't get me wrong o.
ẹni yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Now wọ́n ti now bọ̀bọ̀ tó pa girl yẹn, bọ̀bọ̀ boyfriend tó ní ó pa á sìn, wọ́n ti gbé, wọ́n gbé láti ìlú tó ti gbé, wọ́n ti transfer ẹ̀ sẹ́kọ̀ọ́. Kí ni wọ́n gbé Wùnmí fún látijọ́ ìjọ yìí? Now I'm not saying that òun ló pa because I don't have the proof pé òun ló pa, but what I'm saying is that ọmọ yẹn mọ kú tó pa Mohbad now. Kò dẹ̀ sọ̀rọ̀ látijọ́ ìjọ yìí. Àwọn olórí burúkú ọ̀rẹ́ ẹ̀ náà, àwọn aṣẹ́wó. Èmi ò kí ń ètèyàn, kò sí nǹkan téèyàn ṣe. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé part of my blessing is that kò sí nǹkan téèyàn lè ṣe fún mi láìsí tó bá ti fọwọ́ kan àwọn ọmọ mi, tó bá ti fọwọ́ kan àwọn ọmọ mi, mo máa ń forgive èèyàn. Kò sí fúnra kéèyàn má bẹ̀ mí, fúnra mi màá forgive ẹ̀, fúnra mi màá tiẹ̀ kò sí. Mo ń wo movie of recent mo ní YouTube, tí movie tí mo ń wò ṣe tán, movie kan tí Ìyábọ̀ ṣe, ó kàn wọlé ni, mo kàn rí pé à Ìyábọ̀ Òjó ló ṣe movie yìí. Àti Àdùfẹ́.
Yes sir.
Mi ò I couldn't wait to 2 minutes tí mo fi skip ẹ̀ cause mi ò fẹ́ support olórí burúkú yẹn rárá in any way. I don't know, cause tí mo bá wo movie ẹ̀ gan ṣe, ó dà pé mo ń support ẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn èèyàn, mi ò, I just don't know. Go on. Èèyàn tó bá fẹ́ celebrate òkú Mohbad, kóun náà mú àwọn ọmọ ẹ̀ kó pa wọ́n, kó á máa celebrate òkú àwọn ọmọ ẹ̀. I just Ìkòròdú yẹn, I just don't know. Káwọn èèyàn dìde now. I'm grateful for Mr. Yomi that mo ṣe message man yẹn ní, I think ìjẹta or thereabout. I'm grateful. Ẹ máa wo time tí mo bá máa yẹn sọ̀rọ̀ fúnra mi, máa yẹn wá sí Maryland ní America mi báyìí. It's been a while. Mo dey help ẹ. Yes, ó ti ṣe díẹ̀, some like á ti máa lọ bí 6 or 7 months or there ago. Mo dẹ̀ ó dẹ̀ súnmọ́, ó wà lọ́dọ̀ èèyàn tí ọ̀rẹ́ mi tó ní restaurant. So and I ó ń ṣe MC. I helped him, we gave him like another three other restaurants tó ti lọ ṣe MC, and people contributed money for him very well. Àwọn èèyàn ná lówó dáadáa. He got back to Nigeria and ilé tó ń kọ́, and he finished it. Alhamdulillah.
Alhamdulillahi.
Alhamdulillah, ó dẹ̀ ṣe at the time he was talking about ìgbà tó gbé olórí burúkú astagfirullah, Bobrisky yẹn, ìgbà tó gbé yẹn. He was talking about that most. Then I called him pé kí ló dé tó ń sọ̀rọ̀ Mohbad, tó ń sọ̀rọ̀ Bobrisky, kí ló kọ́ ẹ pẹ̀lú Bobrisky? But alhamdulillah that when it's his own time, he stood up to it and he has been working so he's doing a very very wonderful, and Allah bá mi bless ẹ bó ṣe ń ṣe yẹn.
Àmín.
And I'm not support wọn díẹ̀ in the peaceful, it's not even protest, it's not a protest. Wọ́n kàn fẹ́ fi peaceful, I can call it like a let me say declaration, just peaceful declaration that we want to know. Is it too much to ask pé kí ló pọ̀ ọmọ yìí ni?
Àbí?
Is it too much to ask? Oh, I don't know. It's kind of confusing. But by the special grace of justice for Mohbad, justice for Mohbad, justice for all of us. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o.
Ẹ ṣeun sir.
Àti àdùfẹ́.
Yes sir.
Ẹ ṣé gan Alhaji.
Yes sir. Yes sir.
Thank you very much. Let me let someone else contribute.
Gbogbo lè kí sir, ẹ ṣeun sir.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Thank you very much.
Ẹ ṣeun sir. Ó dàbọ̀ sir.
Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀, èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan ṣẹ́.
A ṣì wà ní orí ètò lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ìkòròdú tán ní àwọn fẹ́ ṣe ọdún kan, ayẹyẹ ọdún kan fún Mohbad, tí wọ́n wá ní àwọn èèyàn ń fèsì fún àwọn wípé àwọn ò wá justice fún Mohbad, àwọn ò wá kú tó pa Mohbad, àwọn fẹ́ ṣe ayẹyẹ ọdún kan fún. Ṣé òkú tí ò tí wọlẹ̀ náà ń ṣe ọdún kan fún? Ẹ wípé kó dìde kọjá fún justice, kó má làwọn ń wá, àwọn fẹ́ ṣe ayẹyẹ ọdún kan ikú tó pa. Ẹ káàbọ̀ sórí ètò màmọ́ mi wa. Hello ma.
Hello, Àǹtí Àdùfẹ́.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kú iṣẹ́ o, Aláàjì mi ń kọ́, ṣàlàáfíà náà wà?
Àlàáfíà náà wà mà.
Ṣàlàáfíà ni mo bá gbogbo lé?
Àlàáfíà ni gbogbo ilé wà.
Ok, mo kí yín pé kú ètò, mo dẹ̀ kí àwọn grandma, grandpa, gbogbo àwọn ẹ̀gbọ́n mi tó ti sọ̀rọ̀ síwájú.
Yes ma.
Àtàwọn tó sì máa tún sọ̀rọ̀ náà, mo kí wọn o.
Yes ma.
Ọpọlọ tọ́lọ́run fún oníkálukú, àwọn ọmọ aráyé ò ní gbà lọ́wọ́ wa o.
Àmín Ọlọ́run.
Ẹ dẹ̀ ṣeun gidi gan.
Yes ma.
Actually, mo gbọ́ ètò tí ẹ ṣẹ̀ tẹ́ gbé sílẹ̀ ń sìn bí mo ṣe jáde níbi iṣẹ́ nìyí.
Yes ma.
Pé àwọn ọmọ Kòròdú wọ́n bínú, wọ́n faraya, wọ́n fẹ́ ṣe one year anniversary fún Mohbad.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ̀gbọ́n wọn ló kú ni? Ṣé ẹ̀gbọ́n wọn ni àbá àbúrò wọn ni?
Ah.
Àbí ìdílé wọn ni? Ṣé ẹ dáwọn ọmọ Kòròdú yẹn? Ẹ̀yin ọmọ Kòròdú o, tẹ bá ń gbọ́ tí etí yóò bá di, àbí ẹ ti di àṣàkẹ́ ni, wọn ò gé yín létí lọ. Ṣé ẹ̀gbọ́n yín ló kú ni àbí ìrandíran bàbá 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 ńlá yín ló kú? Ṣé ẹ fẹ́ ṣe justice fún Mohbad? Ẹ ṣé ẹ fẹ́ ṣọdún kan fún Mohbad? Tí ọdún kan bá wù yín ṣe, ẹ̀ẹ́dẹ̀ lọ pàrọ̀dìrán yín, ẹ̀ẹ́dẹ̀ pẹ̀gbọ́n yín, ẹ̀ẹ́dẹ̀ pàbúrò yín, ẹ̀ẹ́dẹ̀ pàmò ọ̀rẹ́ yín lọ́hùn-ún. Ẹ̀yin òpònú yìí, ẹ wò ibi tá a bá sọ pé a máa ti bá ọgbọ́n, tá a bá ti bá ọgbọ́n, ó máa ń dùn yàn. Kò jẹ́ kí í ṣe àwọn ọmọ Kòròdú yẹn ganan ní ọgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá rí gbogbo àwọn tí wọ́n ń dìde sọ̀rọ̀ yìí, wọn ò nọpọlọ, wọn ò kàwé. Àwọn ọmọ ọ̀tá ni wọ́n ń dìde sọ̀rọ̀, torí tó bá ní ọpọlọ ni, ọpọlọ ni, tó bá kàwé ni, wọ́n á mọ̀ pé ẹni tí wọ́n fẹ́ ṣọdún kan fún ọ̀nà, àwọn sì máa wọn ẹni tó pa á. Tó o bá mọ ẹni tó pa gangan nínú àwọn ṣẹ̀ṣẹ̀ máa dùn.
Àbí?
Ìnà tẹ́kí wọ́n kàn ń bọ́ síta, wọ́n kàn ń jàǹbalẹ̀ ẹnu káàkiri. Tó bá pé wọ́n fẹ́ ṣọdún kan, kí wọ́n mú ẹ̀gbọ́n wọn kan pa, kó mú àbúrò wọn kan pa.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìnà wọn tún wá bú bàbá Mohbad lórí, wọ́n wá bú bàbá Mohbad ní online, ní orí social media. Ẹ bàbá Mohbad ra mọ́tò, bàbá Mohbad gbọ́ngàn ó ń gun mọ́tò. Ẹ ṣọ́wọ́n náà ní ṣọdún kan ni? Ẹni tó bá fẹ́ ṣọdún kan nílé bàbá ẹ̀, kó pa àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà. Àbí pé tipátipá ni? Alẹ́ ní pé kẹ́ bá ṣọdún kan ọmọ òun, ṣé wá jẹ́ tipátipá ni? Èmi ò mà tí gbọ́dọ̀ eléyìí rí o.
Ọmọ tó ọ̀nà ọpọlọ tí wọn kàwé yẹn ni àwọn ọmọ ọ̀tá, àwọn ọmọ amúgbó, àwọn náà kàn ń jáde tó ní tẹ bá rí gbogbo ọmọ tí wọ́n sọ̀rọ̀ yẹn gan pàápàá, àǹtí Àdùfẹ́, ẹ̀yin gan náà ẹ̀ tẹ̀lé fẹ́ gbọ́rọ̀ wọn, ẹ̀ ní fẹ́ gbọ́rọ̀ wọn, torí èmi náà bá wọn sọ̀rọ̀, mo bá wọn sọ̀rọ̀, mo bọ́ sí péjì wọn, mo ní pé ẹni tí ẹ̀ ń jà fún yìí, ṣé ẹ ti rí ẹ ikú tó pa á?
Yes, ma.
Ṣé ẹ ti rẹ́ni tó pa á? Àwọn ní pé kí má gbé yẹn wá o, irọ́ ni o. Ẹ̀ tí wọ́n tọ̀rọ̀ bá tẹ̀ rí ikú tó pa, àwọn sì máa rí ikú tó pa, àwọn sì máa rántí ẹ̀, wọ́n ń yí ẹ̀, wọ́n ń yí ẹ̀, wọ́n lè fẹ́ fi rántí ẹ̀. Ẹ̀ wọ́n ní pé ṣèbí wọ́n ṣàṣe birthday fún àwọn ṣàṣe birthday fún Liam.
Ìyẹn ò kú Liam. Liam.
Ṣé Liam, ṣé wọ́n ka Liam sọ ọmọ ọlọ́ba ni? Ṣé Liam wọ́n jẹ́ ọmọ ọlọ́ba ni? Ẹ tọ́ba tẹ̀ sọdún kan fún Liam, bàbá tó ní Liam ló sọdún kan fún náà, kò kí ń ṣe alọ́ba ló sọdún kan fún Liam náà. Nǹkan tó bá wù màmá Liam ló lè fi Liam ṣe nílé ayé ẹ̀. Ẹ lè máa mú ti Liam kẹ́ máa mú ti mú alọ́ba. Ok, nǹkan tẹ̀mí sọ fún wọn nìyẹn. Wọ́n ní ó tì o, àwọn máa ṣe. Mú sọ pé òkè o, ẹni tí ò bá fẹ́ kí wọ́n sin ẹ̀gbọ́n òun bẹ́ẹ̀, tó bá dẹ̀ fẹ́ kọ́ fi àbúrò òun sí àbúrò òun bẹ́ẹ̀, ẹ bọ́ síta kẹsọ́ pé ẹ fẹ́ ṣe. Ẹ̀yin ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ rárá rárá, ọpọlọ yìí ti dọ́gba, ọpọlọ yìí ti tòfo. I don't know. Èmi ò mọ bí àwọn èèyàn máa ṣe máa ẹrù orí bí ẹni tó ń lọ́pọlọ.
Ó gbẹnu tán.
A sì ń wá kú tó pa ọmọ ẹ̀nà àìtí ìrí kú tó pa ọmọ, a sì ń bẹ girlfriend ẹ̀ pé ẹ ní gbogbo bọ́ síta, òun ló máa mọ kú tó pa Mohbad.
Mohbad.
No, kò tí ì bọ́ síta, ẹ̀yin wá sọ pé ẹ fẹ́ ṣọdún kan. Èyí wù mí gan pàápàá, wù mí, wù mí, èmi sì ń pariwo lé ẹ lórí o, kò ń ṣe topic yẹn náà ń ṣe nísìnyí o. Wù mí o, ibikíbi tó bá wà yìí, kó yá bọ́ síta o. Tó o bá bọ́ síta, ìyà tó máa jẹ́ ló lọ lọ́hùn yẹn. Kó bọ́ síta tó bá ń gbọ́rọ̀ wá ní KH Radio. Wùmí, mo pariwo lé ẹ lórí, ọmọ ọmọ kú tó pa Mohbad, kò sẹ́ni tó sọ pé wọ́n ló pa, torí kò sẹ́ni tó bẹ̀ wá ń bẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ń rí ẹ. Ìyá Mohbad abọ́sẹ̀dé kóun náà bọ́ síta, ọmọ kú tó pa Mohbad. Ẹ ìyá Mohbad, ọmọ kú tó pa ọmọ ẹ̀, ó mọ̀ ibi tó ń gbé ẹ placenta lọ. Ìyá Mohbad mọ gbogbo ẹ̀ pátápátá. Ọlọ́run máa tún yín fọ́.
Àmín.
Ọlọ́run máa tún yín fọ́.
Àmín.
Gbogbo wọn lọ́lọ́run máa bá mi ṣe lọ tún fọ́ síta.
Àmín.
Ẹ ní sinmi. Gbogbo wọn ò ní sinmi.
Àmín o. Àmín.
Ẹni tó ní pé kí má sinmi kò ní sinmi.
Àmín o.
Ẹni tó mọ kú tó pa Mohbad tí ò bá sọ síta, onítọ̀hún ò ní sinmi.
Àmín.
Ẹ̀yin ọmọ kò ojú, ẹ̀yin àwọn ọwọ́ yìí kẹ̀tì bọ aṣọ ṣẹgbọ́n, ẹ̀yin ọmọ òfò gbogbo yìí, ọ̀nà àwọn aláìní ọpọlọ.
Ẹ ṣeun ma.
Yà.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjíyá bá wọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa kábàáyé polówó.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àǹtí mi Àdùfẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Wà nìyẹn o.
Yes sir. Ambassador láti South Africa. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Yes sir.
Àwa nìyẹn, ẹ kú ìsinmi àná o.
Àwa ni ẹ sà.
Ẹ sì tún kù palẹ̀ mọ́ ọ̀túnla.
Àwa ni ẹ sà.
Ayọ̀ la máa bá bọ̀ ń bẹ́ o.
Àmín Ọlọ́run.
Ayọ̀ la máa bá bọ̀ ń bẹ́ o.
Àmín.
Ẹ Aláàjì nǹkan bẹ́ẹ̀.
Àlàáfíà náà wà sà.
Ẹ bá mi kí wọn.
Wọ́n ń gbọ́ sà.
Ṣé rí ọ̀rọ̀ tí èmi fẹ́ sọ?
Yes sir.
Ìgbà tẹ́ ti gbé ọ̀rọ̀ ẹ wá sí orí.
Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú, ojú yìí ò ní fọ́ o. Àmì wọn ò ní fetí yẹn gbọ́rọ̀
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́.
Tọ́ ó yàn ṣeun ọlọ́bẹ̀ ṣeun, ojú òpópó yẹn ó ti ń ṣe bákanbákan. Ẹ ṣe adúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí, gbogbo ẹ̀yin tẹ́ wá tí rí ibi dá sí náà. Láìpẹ́ láì jìnnà, a máa máa bọ̀ padà lórí ètò kejì Within 40 minutes, 40 to 45 minutes.
Sí abala kejì. Abala kejì yẹn tún wá gbóná gan.
Ó tún gbóná, nǹkan tá à ń gbé bọ̀ ó lágbára gan.
A máa wà kan lẹ̀ ní tọ́wọ́ wá fi máa tẹ̀ ń tàn wá.
Bẹ́ẹ̀ ni, láìpẹ́ láì jìnnà, ẹ máa bá wa dá sí ètò kejì. Gbogbo ẹ̀yin tẹ́ wàá ráyè dá sí tàkọ́kọ́ yìí náà, tẹ́ ẹ bá ti wọlé lórí ètò kejì, ẹ lè bá wa dá sí méjèèjì papọ̀. Ẹ ṣé, àdúpẹ́. Lórúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, la fi ń kí gbogbo wa pé ẹ kú kalẹ̀, ẹ má kúrò ńbẹ̀. Láìpẹ́ láì jìnnà, àwọn máa padà bọ̀. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta. Ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.